Bí gbogbo ojúlówó ọmọ Yorùbá jákè-jádò ṣe ń ṣe àjọyọ̀ wípé Olóyè Sunday Ìgbòho Òòṣà ṣe àfilọ́lẹ̀ Ìrù Ẹkùn nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà la rí àwọn Mùsùlùmí kan tí wọ́n kó ara wọn jọ, tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó bá wọn fagi lé.
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Ẹ má sọ̀rọ̀ Gani Adams nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ Gani Adams kọ́ leléyìí. Gani Adams ò sí lára àwọn, àmọ́ bóyá ó lè wà jẹ́ ó lè jẹ́ bàbá àṣàlẹ̀ wọn o. Àwọn Fúlàní ni wọ́n ń pe àwọn Christian sí pé káwọn jọ pawọ́ pọ̀, káwọn jọ bá Ìrù Ẹkùn jà, pé Ìrù Ẹkùn is a terrorist organization. So we are not talking about Gani Adams now.
Ìyá mi, nǹkan tó ń ṣe kọ́kọ́ fẹ̀yẹ̀ síwájú nìyẹn pé tó bá fẹ́ dá security, instead of lọ kúmọ́kúmọ́ sábẹ́ ẹnìkan, kọ́wọn náà lọ dá sílẹ̀.
Bàbá wa, ẹ bá ṣe ń join ètò, máa pè yín padà sà. Ẹ bẹ́ẹ̀ máa ní sùúrù. Mo fẹ́ ká show yìí, ẹ má ẹ̀ka lọ sọ̀rọ̀ Gani Adams lórí show yìí. Àwọn ọmọ Fúlàní tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n ò sọ̀rọ̀ security. Wọ́n kàn ní ẹ bá wa mí tàbí ká drop yín o. Wọ́n kàn sọ fún yín pé kẹ́yìn Christian kẹ́ join àwọn táwọn jẹ́ mùsùlùmí, ànábì ní apá, káwọn ìjọba Ìrù Ẹkùn jà ní. A máa drop yín, àkínṣe yẹn lórí péjì yìí o. Máa drop yín ni o. Mi ò láì máa ṣe show máa tún kó mi láìkẹ́ rárá. Ẹ̀yin Christian, wọ́n ní ẹ jẹ́ káwọn pawọ́ pọ̀, káwọn ìjọba Ìrù Ẹkùn jà. We don't want to go to Gani Adams on this show. Ẹ ṣeun, màá mi bá ń gbó sókè. Hello, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ o.
Ṣẹ́ nìyẹn.
Ọlọ́run á máa fún yín ṣe o. Kò ní rẹ̀ yín o.
Ọlọ́run máa pẹ̀lú wa.
Lórúkọ Jésù.
Àṣẹ.
Ẹ dákun, gbogbo àwọn olórí ike tí wọ́n fẹ́ da Nàìjíríà rú yìí, wọ́n ẹ̀ ṣọmọ Nàìjíríà.
God bless you, màámi.
Ẹ̀hẹ́n. Ọkùnrin ló tiẹ̀ sọ Nàìjíríà.
Ah, God bless you, sir. Wọ́n sọmọ Nàìjíríà, wọ́n fẹ́ pa yín lẹ̀ Yorùbá kan gbalẹ̀ ní. Ẹ bá lọ sọ̀rọ̀ Gani Adams lórí ètò.
Fúlàní alárìnká ni wọ́n gbọ́kàn lórílẹ̀‐èdè kan lórílẹ̀‐èdè ní kán kóra wọn dà síbi tán ti wá, kán mọ́ yọ Nàìjíríà. Àwọn tó sì fẹ́ fẹ̀sìn da Nàìjíríà rú, Ọlọ́run ò ní gbà fún wọn.
Àṣẹ, àṣẹ.
Amẹ́ríkà bí wọn lẹ́sìn wọ́n ṣe tóbi tó, òǹkálukú ń ṣẹ̀sìn tó wù ní, wọn ò múyàn bí kankan, wọn ò lè wá wá lómi ọbẹ̀ jẹ. Wọn àṣẹ máa gba kò sí ìdílé tí ò lórí ẹlẹ́sìn méjì mẹ́ta. Kí ló wá dé? Àlàáfíà ládẹ tí ń gbé láti bí àìmọye ọdún tó ń léyà bá dé, ẹ ń bá lè bá wọn ṣe bí Christmas dé, àjọ ṣe ẹ̀kọ́ mọ́ fi ẹ̀sùn kó wa lómi ọbẹ̀ ní Yorùbá fẹsẹ̀ rí à kò jù bá ń lọ. Ọlọ́run á dúró tì wá.
Ẹ ṣe mọ̀.
Ẹ kú iṣẹ́.
Say no to Sharia law lórí ilẹ̀ wa. Say no to Sharia law. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ pè wọlé, ẹ kọ comment sí comment section. Ṣé ẹ fẹ́ rú ẹkùn àbẹ́fẹ́ lọ́ba àwọn mùsùlùmí ànábì ní apá? Ẹgbọ́n sókè.
Kò sí nínú ọ̀rọ̀ Christian pé.
Mr Richard, kò tí ì kàn yín, ẹ ní sùn. Ẹ bá wa gbọ́n sókè lórí fóònù. Ẹ bá wa gbọ́n sókè lórí fóònù àti gbé kọ̀ọ̀lù yín.
Yá bẹ̀rẹ̀.
Yes sir, ń gbá yín lóhùn.
Ọmọjọmọ lọ gbọdọ àná.
Bàbá mi, ẹ̀ ní ṣòfò.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò.
Ọlọ́run àtúbọ̀ bá wa tó.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣe rí ẹni tó bá lóun ò fẹ́rù ẹ̀, kéèyàn lọ sínú igbó lọ máa bá wọn Fúlàní ṣayé.
Kàn wọ next available bus lọ Sambisa.
Kó má gbé ìlú rárá. Torí lọ́wọ́ ìlú ẹkùn ló lè ṣe. Táwọn tó tí gbogbo bá tún mú òòṣà sáàrin tí wọ́n tún ní security ilẹ̀ Yorùbá, wọn gbélé ẹlẹ́wọ̀. Kí ló tún ẹni táwọn bàbá yẹn ẹ bá dẹ̀ dúró sẹ́yìn ẹ̀ báyìí, bí ìgbà tó dọ̀ ń dúró sẹ́yìn èèyàn ni. Èmi wọ́n fẹ́ kọ́ máa gbé wọn ni, kọ́ sì máa gbé wọn ní Kwara wọn dọ̀.
Ṣùgbọ́n tó bá lóun ò fẹ́ bẹ̀kúnlẹ̀ Yorùbá, bí ẹkún bí ẹkún ní ṣe gbére, bó ṣe máa ṣe ayé ẹ̀ ní igbó ní Oṣù ọmọ máa bá màálù jì.
Àṣẹ. Àṣẹ.
Bí ẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Àṣẹ.
Ẹ wò, ẹ rí lọ́wọ́ táwa yìí, àwa Yorùbá ti jí. Eléyìí táwọn Haúsá sọ yẹn nísìnyí, ta ló máa gbọ́ speech yẹn torí ẹ̀ ò ní dìde?
Ẹ̀gbọ́n táwùsá yẹn sọ.
Ẹ ta ló máa gbọ́ speech yẹn torí pé ibo la lọ́gbọ́n, ibo la dé, ibo la gbé dúró? Láti ìgbà tí generation tí wọ́n ti ń ṣe kinní wọn, Tinubu yìí nìkan ni tiẹ̀ yàtọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó ṣí everybody lójú.
Bẹ́ẹ̀ni, ó gbà kí everybody sọ̀rọ̀.
Awólọ́wọ̀ ti sọ pé bẹ́ẹ̀. Talk as you want. Tẹ́ bá sọ̀rọ̀, ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yẹn, ibẹ̀ lẹ ti máa rí ibẹ̀ ṣe máa jà fúnra yín tó ní kálukú máa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun náà ti ń fight fún Haúsá níbẹ̀. So kí wọ́n máa lọ sí Sokoto, kí wọ́n lọ bá Adams Kúkì máa ṣe kinní wọn.
Kọ́ máa lọ bá dá màálù.
Àbí kí ló lóun jẹ́, kọ́ lọ máa bá ṣe ní ayé wọn lọ. Àbí kẹ̀kọ́ gbọ̀nà Sambisa Forest, kọ́ lọ máa lọ síbẹ̀, lọ máa ṣayé.
Àbí Next available bus, ẹ máa wọ lọ Sambisa.
Àwa ti lọ́wọ́ yìí, èrò ẹkùn ní Yorùbá land o. No èrò ẹkùn, no comment, no ọ̀rọ̀.
No ọ̀rọ̀. Ẹ ṣe gan, bàbá mi, God bless.
Bẹ́ẹ̀.
Kó máa lọ bẹ́ẹ̀. Àwọn eléyìí ò gbọ́ nánà. Ìwọ tó bá fẹ́ ìrù ẹkùn, jẹ́ ká mọ̀ ní comment section. Ọmọ Yorùbá tó bá ti fẹ́ ìrù ẹkùn, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Tó bá ẹ̀yin Christian tó bá fẹ́ darapọ̀ mọ́ àwọn mùsùlùmí, wọn àwọn ànábì ní apá, wọn ní apá ní o, ẹ̀sìn wa ní apá ní o. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣeun. Ṣé Christian ní àbí Muslim àbí oníṣẹ̀ṣe?
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni mà.
Onífàdé lèmi o, Muslim ni wọ́n fi bí wa o. Ṣùgbọ́n mi ò dẹ̀ ti kúrò, mo ti
No, Muslim ni yín. Ṣé ẹ fẹ́ ro ẹkùn àbẹ fẹ́ tẹ̀lé àwọn mùsùlùmí ànábì ní apá?
Èmi ò sí pẹ̀lú wọn mọ́.
Tọ àìná.
Ànábì ní apá yẹn, èmi ò sí pẹ̀lú
Ẹ tẹ̀lé àwọn ànábì ní apá. Ok, ẹ bá wa gbóhùn
Èmi ò sí pẹ̀lú àwọn ànábì ní apá mọ́ o.
Ẹ bá wa gbóhùn sókè màámi. Èyí náà ti ya, ẹ ti ya, everybody ti ya fún wọn. Yorùbá àláìkí wàhálà rárá. Ẹ sí mẹ́mọ́.
Wàláì, gbogbo àwọn ọmọ mi gan, ọkùnrin inú wọn ti tẹfá. Èmi ò sí ní ànábì ní apá mọ́ o. Ọlọ́run kó ṣàánú wa o.
Ẹ sí náà ànábì ní apá mọ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi kí á múra dáadáa lórí àwọn ará bíi wọ́n ti wọ̀ wá pọ̀ jù. Èèyàn kan lè ní lórí prógráàmù kan tó ń pọ̀ sórí fóònù mi. Mò ń wo èyí tó ṣe ní tó sọ kékeré tó máa ń kọ́kọ́ sọ yẹn, mo ń wò lọ́wọ́ nìyẹn náà wọlé mo sáà wò. Ó ní ẹ àwọn gbogbo ìyàwó tóun ní nílé Fúlàní ni. Ó ní Yorùbá ń gbogbo wọn tóun fẹ́. Ṣé ẹ rí i pé gbogbo ẹ̀ ti wọnú ara wọn? Ó ní gbogbo ìyàwó tóun fẹ́, ẹ̀ dẹ̀ mọ̀ pé wèrè ni wọ́n. Wọn ò lè ṣe kán má ṣe tibítibí. Wọ́n lè fẹ́ ìyàwó mẹ́rin, wọ́n lè fẹ́ márùn. Ó láwọn ọmọ tòun náà tóun bí tán dẹ̀ ti ń dàgbà, ó ní Yorùbá ni wọ́n ń fẹ́. Ó lóun ò dẹ̀ lè bá wọn jà torí Yorùbá làwọn ìyá wọn tóun fẹ́.
Ṣé ń gbọ́ Fúlàní?
Ṣé ẹ rí gbogbo ẹ̀ bó ṣe ti rí? Ṣé ẹ ń gbọ́? Ọ̀rọ̀ yẹn ti wọnú ara wọn púpọ̀ jù. Ó ti pọ̀ jù. Èmi ò mọ ibi tá a fẹ́ yà sí báyìí.
Ní kọ́ máa dúró, kọ́ máa lé wa kó lórí ilẹ̀ wa ni.
Ẹ ànìkan má dúró.
Bẹ̀tẹ̀ àwọn fẹ́ lé wa, wọ́n fẹ́ lé wa kó lórí ilẹ̀ wa.
Wọ́n fẹ́ lé wa kó lórí ilẹ̀ wa ni. Báwa náà wà ní tètè èyí sì fún wọn. Ìyẹn lèmi ń tẹnumọ́ lóòrèkóòrè tí ń bá pè tẹ́ bá rí i pè padà tí mo sọ̀rọ̀ pé ìhun tá a múra sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká múra sí i. Gbogbo ètò tó ń tò tẹ́lẹ̀ yẹn nígbà tá à ń pariwo tí wọ́n dẹ̀ ti ní ká gbé yẹn ti kà sí ìlú ká pẹ̀lú ooru olódòdẹ, ẹ jẹ́ ká múra sí yẹn torí ọ̀nàkọ́nà ni wọ́n ò bá yọ báyẹn ṣe débi iye local government tí Yorùbá ní ní Kogi. Gbogbo kíní wọn yẹn ni mò ń follow tí mò ń wò. Tó kù ní ìsìn yẹn, jọ torí Ọlọ́run, àwọn tó bá súnmọ́ àwọn bàbá kan máa bá wa gún wọn kẹ́sẹ́ kán jọ torí ìtọ́lọ́run. A rí gbogbo àwọn bàbá yẹn pé wọ́n ti bọ́ síta, a rí wọn lójú o. Wọn ẹni tó máa dá lápọ̀dé láàárín wọn, a mọ̀ pé láàárín wọn náà gbogbo wọn ṣe ti dàgbà yẹn náà.
Ilẹ̀ amúni.
Àwọn Fúlàní wà láàárín wọn. Fúlàní wà láàárín àwọn ọba wa yìí náà. Kọ́lọ́run kó ṣàánú wa ní.
Àṣẹ Èdùmàrè, ṣe màámi.
Ojú òní nígbà tí àdúrà o, ìwúre wa ó máa ṣe o.
Àwọn ológun wọ́n kò zúhùm Kẹ́ mú wọn lẹ́rú.
Ó ní gbogbo ọmọ Yorùbá, ohun tí ìwé wọn sọ fún wọn ní tó má ti dórí ilẹ̀ yín, ó ní wọn ò ṣe fẹ́ ìrù ẹkùn, ó ní wọn ò ṣe fẹ́ ìrù ẹkùn. Òun làáfàá yìí kà síta. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àáfàá. Wàákùlùlù wàásùlùhù wá gẹ̀gẹ́ǹgẹ̀ sọ̀rọ̀ àáfàá.
Ẹ jà wọ́n lógun.
Àáfàá tún sọ o.
Ẹ jà wọ́n lógun. Wọ́n kù zuhum, kẹ́ mú wọn lẹ́rú.
Bẹ́ẹ̀ ń gbọ́ Yorùbá ṣe.
Wọ́n zuruhum, kẹ́ tilẹ̀kùn mọ́ wọn mọ́lé.
Yorùbá ṣe ń gbọ́. Wákùlùlù, ẹ jà wọ́n lógun. Wàásùlùhù, ẹ mú wọn lẹ́rú. Wákùlùǹkù wákúlíkúlí, ẹ tì wọ́n mọ́lé. Ẹ jà wọ́n lógun. Wá gìngìn wá gẹ̀gẹ́ǹgẹ̀ wá kúlíkúlí.
Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ o.
Wá dídò ń kú à màámi bá wa gbóhùn sókè, máa pílẹ̀ ẹ̀ tán.
Ok, nǹkan tí mo fẹ́ kọ́kọ́ sọ ni pé Ọlọ́run kó ṣàánú wa.
Àṣẹ.
Tí a rí wọ yìí lágbára Ọlọ́run, ìgbà tí ọ̀rọ̀ Yorùbá máa tó máa lójú, wọn ò ní fi ẹ́ ṣàwátì.
Àṣẹ Èdùmàrè.
Èmi ń gbàdúrà fún gbogbo yín àti Ìgbòho àti gbogbo yín tẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì pátápátá. Mo máa ń gbàdúrà fún yín. Àdúrà dẹ̀ máa gbà lórí yín. Mo ṣe fẹ́ kó rí fún yín.
Mr. Richard, ẹ máa get ready. Àṣẹ.
So number one ni pé mo rí program kan lánàá, mo fẹ́ dá sí, ṣùgbọ́n mi tètè ṣe. Wọ́n ní obìnrin kan wọ́n fẹ́ dẹ́ sí Ìgbòho. Ẹ jọ̀ọ́, ẹ já fi sínú àdúrà. Obìnrin yẹn, wọ́n ní kó sún sẹ́yìn. Wọ́n ní kì í ṣe girlfriend yẹn o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n rán sí Ìgbòho, ṣùgbọ́n kò ní iṣẹ́ yẹn jẹ́, wàá fi ṣe ra, àfi ṣe gbogbo family ẹ̀.
Àṣẹ.
Àdúrà tá a máa gbà nìyẹn. Ìyẹn number one. Two, ṣe é rí ọmọ sá ẹ ẹ tí tọ́lá ta lọ náà tó gbé? Ṣé mọ̀ pé bàbá eléyìí mọ orúkọ tó lòun jẹ́, tó lòun wà ní kinní kan, bóyá ìlú òyìnbó, tó ní wọ́n ní ẹ̀pọ̀n, ó ní ẹ̀pọ̀n rẹ̀, ó ní ó wà lọ́wọ́ wọn pé wọ́n ń ṣọ́. Tó bá jẹ́ pé wọ́n rọ́gbọ́n wà yẹn gbé, tó jẹ́ pé mọ́tò tó gbé wá kò ní nọ́mbà, wọ́n fẹ́ lọ pa ni o. Ọlọ́run ló yọ ọ́. Kóun náà kó dẹ̀ ṣọ́ra, kọ́ náà máa ṣọ́. Ṣe ti kò nídìí pé ká máa búra wa? Yorùbá ni wá, wọ́n máa bú anybody. Ìyẹn number two. Three ni pé ṣé ẹ rí àwọn Fúlàní, wọ́n ti pọ̀. Àwọn míì á jáde tá a máa sọ̀rọ̀ pé wọ́n fẹ́ ru ẹkùn. Fúlàní wà lára wọn, Yorùbá wà lára wọn, àwọn tó tún dẹ wọ́n síta wà lára wọn. So nǹkan tí mo tún fẹ́ sọ fún Yorùbá ni pé kán múra gidigidi lélẹ́yìí tá a kó sí, kán múra gan, because àwọn Fúlàní yẹn wẹ́wẹ́ wọ́n lọ múra, wọ́n múra. Mo rí bí tán ti ṣe exercise, tán ti ṣe training o. Ó ní ká múra, kán dira dáadáa, kán dira, torí nǹkan tó ń bọ̀ ó pọ̀ o. Ṣé ti tó ẹ̀yẹ tí ẹ tún àwọn Muslim gangan gan, àwọn Muslim Yorùbá, àwọn Fúlàní tó máa pa wọ́n.
Pẹ̀lẹ́ mà.
Excuse me, àwọn Fúlàní ó sì máa pa wọ́n.
Gbogbo wọn náà máa pa.
Wọ́n ní àwọn Muslim Yorùbá, wọ́n ní wọ́n ṣe bíi tiwọn. Ó yẹ kọ́ mọ̀ wọ́n, wọ́n ní wọ́n ṣe bíi tiwọn, wọ́n sì máa pa wọ́n, wọ́n sì máa gbọ́ àwọn Muslim wọ̀nyẹn tó sì máa pa wọ́n. Tó bá wọ̀, kọ́ máa dira, kọ́ máa dára wọn nínú àpótí òyò kan gbómi dákaná sórí irú ẹkùn yẹn, maybe 3 million for million million million. Ah, ó dùn mí kí nìyẹn tó dùn mí, bá kọ̀ máa ṣe lọ ni bá máa tiẹ̀ lọ. Irú ẹkùn la fẹ́ o. Ẹni tó bá ti lóun fẹ́ irú ẹkùn, kó lọ sí Sókótó, kó lọ sí Màídúgùrí.
30 million yín ò lè stop ìrù ẹkùn. 30 million yín.
Wọn irú ẹkùn la fẹ́ o.
Irú ẹkùn.
Yorùbá nation, no go back ni o. Irú ẹkùn la fẹ́.
Irú ẹkùn la fẹ́.
Àwọn tó bá ní wọn fẹ́ irú ẹkùn.
Ẹ máa lọ Sókótó, Sókótó straight.
Wọ́n lè mú òun mi lọ́nà pa, wọ́n lè mú màá tọ̀ tẹ́lẹ̀.
Ọ̀ lè mọ òun yín máa mì ẹ fàájà fún wọn, àwọn olórí ibú.
So gbogbo tó bá ti ní wọn fẹ́ lu ẹkùn, ìsídà kó jẹ́ Muslim, àwọn Fúlàní, àwọn ló ń ṣe kinní yẹn, àtàwọn tó ti lọ gbowó, àwọn ló ń ṣe kinní yẹn. Mi ò lè ní kó má dà ká má sọ̀rọ̀ sí, ṣùgbọ́n káwọn Yorùbá kọ́ lọ múra dáadáa. Eléyìí tó ń bọ̀ ó pọ̀, wọn ní mẹ́nì kankan gbà yẹn o.
Ó pọ̀ o.
Nǹkan tí mo fẹ́ Ọlọ́run àpọ̀ lọ́wọ́ mọ̀.
Ó pọ̀ o, ó pọ̀ o. Àṣẹ.
Ó dàárọ̀.
Ó dà. Mr. Richard, ẹ bá wa gbóhùn sókè. Ẹni tó bá fẹ́ gòkè wá, ẹ á sọ pé ẹni tó wà níbí, ṣé ẹni tó wà lókè yẹn ti sọ̀rọ̀? Mr. Richard, ẹ bá wa gbóhùn sókè. Tó bá fẹ́ gòkè wá lórí TikTok, ẹ send.
Mo máa sọ̀rọ̀ later.
Ok, ẹ send. Kí ló máa ń send? At me. Ẹnìkan send at me nísìn. Kí lorúkọ yín?
Ẹ tó send at me, ẹ kí n wò kí n gbé wọn sókè. Ẹ send at me ká fi gbé yín sókè. Ìfẹ́kẹ́ wá report page mi. Ó ní wá sùúrù, ẹjà wọn lógun, ẹ gé wọn lọ.
Bá wọn jà, ẹ jà wọn lógun. Wọ́n kò zuhum, kẹ́ mú wọn lẹ́rú.
Lórí ilẹ̀ wa, kó mú wa lẹ́rú, àwọn olórí ikú.
Wọ́n zuruhum, kẹ́ tilẹ̀kùn mọ́ wọn mọ́lé, ẹ séde mọ́ wọn, ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, wọn gbọ́dọ̀ lóko, wọn gbọ́dọ̀ lọ ọjà, ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ ní yín ta, ẹ séde mọ́ wọn.
Ọmọ Yorùbá ṣe ti ṣe tọkọ séde mọ́ yín, ẹ bá wa gbó sókè. Wá sùúrù, wá kúlíkúlí. Ó ti dojú ẹ̀ báyìí, à ń gbọ́ yín sà.
Odò gbè wá o, kò ní gbọ́dalẹ̀.
Àṣẹ o, wá sùúrù, ẹ ṣe wọn mọ́lé o.
Ẹ rí nǹkan tó kàn ṣẹlẹ̀ yìí ni pé nǹkan méjìlá làwọn adúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ technology, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kámẹ́rà. Òun ló fà á tí gbogbo àṣírí wọn ń sìn tó fi tú sí wa, tó fi tú sí wa lọ́wọ́.
Wá kúlúùhù ẹ ṣe wọn mọ́lé.
Torí tí ò bá sí yẹn ni gbogbo mọ́ ṣe ń ṣe àwọn bàbá wa tó jẹ́ pé àwọn àgbé itọ́ dúdú sínú, àwọn máa tún fún síta. Bí wọn ò bá ṣe máa ṣe, bí wọn ò bá ṣe máa ṣe fún wa up to today nìyẹn. Wàá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àṣírí everybody ti So everybody ti mọ ọ̀nà tá a máa gbà.
Adúpẹ́.
So ìyẹn ó ti kù sí wa lọ́wọ́. So lórí àwọn tán ní pé wọn ò fẹ́ ìrù ẹkùn, so anybody tó bá ti fẹ́ ìrù ẹkùn, ìrù ẹkùn ló ní Yorùbá lọ́wọ́ tá a wà yìí. So anybody tó bá ti fẹ́ ìrù ẹkùn nílẹ̀ Yorùbá, ẹ kí lorúkọ ẹ, another state wà, wọ́n lè gba Imo lọ, wọ́n lè gba, kí lorúkọ ẹ, wọ́n lè gba Saudi lọ, wọ́n lè anywhere náà lè gbà lọ. But nǹkan táwọn ọmọ Yorùbá ń fẹ́ sìn.
Ọ̀tẹ̀, ẹ send message mi lórí fóònù mi. À ń gbọ́ yín sà.
Ẹ so ìrù ẹkùn là ń fẹ́. So anybody tó bá ti bá wa fẹ́ ìrù ẹkùn, wọ́n lè fi state wálẹ̀.
Kọ́ máa lọ Sambisa.
So kán gba state bòmíì lọ, àbá wọn lẹ́jọ́. À ń gather àwọn ọmọ ìrù ẹkùn, à ń gather wọn jọ, abẹ́ fún wọn ní special training so that wọn ò ní wà local bí àwọn ọmọ Gani tó jẹ́ pé wọn ò gbọ́n, wọn ò mọ bọ́n ṣe ń ṣe.
Ẹ ṣe ọ̀bá Àní ẹ má jà má Gani jà lé ní wá sùúrù.
So the next one mo fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ká a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nǹkan tí ta lọ́lọ́run tó ní láti gbégbèsè lórí ni mo fẹ́ advice ẹ pé kó police station wà bẹ̀ yẹn, kán wá lọ́ọ̀yà, kán charge àwọn people yẹn. CPT sọ sí pé any case tó bá fẹ́ ṣe, Ìbàdàn ló ti gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbàdàn ní ta lọ́lọ́run ti sọ̀rọ̀, Ìbàdàn náà ti gbọ́dọ̀ charge ẹ̀. So tí ò bá jẹ́ pé Nàìjíríà wà too lawless, báwo lẹ ti máa wá gbéyàn láti Ìlọrin? Number one, Ìlọrin, Kwara Central, North Central ni.
Ẹ rírọ tó kọ́kọ́ ìgbà tí wọ́n dúró kúbo náà ti wá, wọ́n ní ìyá gan kú làwọn ti wá. Ẹ wọ́n parọ́ fún wọn. Obìnrin ìyàwó ẹ̀gbọ́n tó lọ́hùn yẹn, ó ní ọpọlọ.
Lawless country ni. Gbogbo àwọn ọlọ́pàá yẹn gan ṣe ọ̀bóyá ṣá whatever, ó yẹ kán detain wọn ni.
Ọlọ́pàá ní slippers.
Ó yẹ kán arrest wọn ni.
Ọlọ́pàá tó wọ slippers.
Ó yẹ kán arrest wọn ni. Ṣé number one, wọn ò wọ uniform? Number two, mọ́tò tán gbé wá kò ní plate number. Ṣé mọ́tò tọlọ́pàá ń lò nìyẹn?
Ajínigbé.
So gbogbo nǹkan ṣe lánàá yẹn Totally, totally wrong ni.
Ajínigbé Nigeria Limited.
Tó dàgbà jẹ́ pé wọ́n sọ Nàìjíríà di mọ́ṣe fẹ́. So advice lèmi kàn send síta lọ́lọ́sìn, kán tètè gbé case yẹn lọ sí Ìlọrin, lọ sí Ìbàdàn, kó àwọn lọ́ọ̀yẹ̀ nìkan charge ẹ̀, charge wọn. Bó ṣe wà yẹn ṣe, ó ní enough evidence. Wọ́n fẹ́ wá pa ni, wọ́n fẹ́ wá kidnap ni, kidnapper ni wọ́n. So gbogbo ẹ̀dẹ̀ wà on camera.
Ọlọ́pàá ń bọ́ ṣòkòtò ní ó ń bọ́ pátá ní ìdíta lọ lọ́hùn, ó dẹ̀ fà pátá ẹ̀ wálẹ̀. I'm like, ṣó fẹ́ dúró ta lọ lọ́hùn ni? Wọ́n fẹ́ tẹ̀yìn wọlé fún ta lọ lọ́hùn.
Ó ní enough evidence. Wọ́n ti gbé against human rights yẹ. Ó ní enough evidence láti prosecute case yẹ. So gbogbo èmi ni àwọn tọ́pẹ́ra wọn ní US man, whatever tọ́pẹ́ra wọn, àwọn association lórí burúkú wọn tọ́pẹ́ra wọn jọ sí Ìlọrin yẹn, wọ́n ní láti dí pẹ̀lú wọn.
Useless lè mọ̀. Àwọn apààyàn.
Wọ́n ní láti dí pẹ̀lú wọn. So lórí ìyẹn nìyẹn. So ẹ máa bẹ́tẹ̀ bọ̀, ìyá mi.
À ń bàbá, ẹ ṣeun. Ká tó pe next person, ẹ jẹ́ ká gbọ́ eléyìí délẹ̀. Ọmọ Yorùbá, ohun tí wọ́n ní kí wọ́n ṣe fún yín rèé o. If you see them talking about they don't want ìrù ẹkùn, it is not about Alọ́lọ́run. Yorùbá fẹ́ kẹ́ get it right.
Tẹ́ bá tí wọ́n sọ̀rọ̀ nípa ìrù ẹkùn, ìrù ẹkùn kò kí ń ṣe ìbá. Ah, ìyá wa Fọlákẹ́mi, ìyá kan fún mi ní gift nísìn. Ẹ ṣe, wọ́n fún mi ní super sticker. Thank you for the super sticker, màámi Fọlákẹ́mi. It's not about ìrù ẹkùn and Tani Olohun. It's about nǹkan tí ìrù ẹkùn ń ṣe ní ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n pa Mr. Oyedokun, tí wọ́n kọ́ àwọn ọmọ wa wọnú igbó, ìrù ẹkùn àtàwọn Nigeria military ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n lọ gba àwọn ọmọ yẹn kalẹ̀. Ẹ mọ̀ wípé ẹ ti bà business jẹ́ fún àwọn bàbá wọn ni. Wọ́n ní kó ṣe yín mọ́lé, kó gbowó jísíà lọ́wọ́ yín, kí wọ́n pa yín. Tí wọ́n fẹ́ gbáyé nínú yín, wọ́n ní ẹ san jísíà, ẹ gba jísíà lọ́wọ́ wọn. Wá tùrúhù, wá kúlíkúlí, wá dóńkúà.
Ẹ jà wọ́n lógun.
Jà wọ́n lógun.
Wọ́n kò zuhum, kẹ́ mú wọn lẹ́rú. Wọ́n zuruhum, kẹ́ tilẹ̀kùn mọ́ wọn mọ́lé.
Lórí ilẹ̀ wa o.
Ẹ séde mọ́ wọn. Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, wọn gbọ́dọ̀ lóko, wọn gbọ́dọ̀ lọ ọjà. Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, àgbọ́dọ̀ ní yín ta. Ẹ séde mọ́ wọn.
Lórí ilẹ̀ wa dárùn àti dájú lórí.
Àwa mùsùlùmí lálẹ́tọ́ àti ṣe kèfèrí mọ́lé, kì í ṣe kèfèrí ni ó lẹ́tọ́ àti ṣe wa mọ́lé.
Lórí ilẹ̀ wa o, ogúndé o.
Wakihudu lahum kúlù mọ̀rọ̀sọ́ọ̀dìn.
Àgbákòmọ̀dé.
Bí tá bá ti bá wọn, ẹ fìdí wọn gúnlẹ̀ síbẹ̀. Gbogbo tá bá wọn ní bùbá tán fa pamọ́ sí, ẹ̀dì wọn bẹ̀.
Wọ́n ti bá wọn ní bùbá, ẹ kó wọn, ẹ dì wọ́n mọ́lẹ̀. Yìí tó bá wù, tó bá fẹ́ tú sílẹ̀, tí tó bá fi sọ pé láì láì làlá, tó bá fi gbà fún àlà. Yìí tó bá wá fi pé wọ́n ti gbà fún àlà tán, ẹ gbowó jísíà lọ́wọ́ wọn, ẹ gbowó ẹ̀mí. Wọ́n fẹ́ máa gbé ayé, wọ́n lè ká lè bá gbé ayé. Ṣáwọn Boko Haram ń gbowó àbí wọn gbowó nísìn? Jísíà, ransom ni wọ́n ń pè ní jísíà. Ẹ lọ wò nínú Quran, ẹ lọ ka English Quran. Ransom wà nínú English Quran. Ẹ gba jísíà lọ́wọ́ wọn, wọ́n lè bá àráyé gbé owó ẹ̀mí wọn. Wọ́n fẹ́ gbé ayé. Ó ní ẹ sé wọn mọ́lé, ẹ pa wọ́n. Ṣẹ́rí, kill them where they hide. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ kan lórí ilẹ̀ wa, wọ́n ṣe wà mọ́lé àwọn olórí ibú. Ẹ máa wọ next available flight, Sambisa straight. Ẹ máa lọ Sambisa àbí kẹ máa lọ Mali àbí Senegal, gbogbo ibi tí a bá ti wá. Ó yá, igbó igbó eré níta lákẹdùn àròwé ìwé ẹ̀yìn. Ẹ máa lọ, ẹ máa wọgbó lọ straight. Wá kùlùhù, wá sùgùngùn. Níbo níbo ta ni ẹ kọjá? Kò sáré, kò sí. Ẹ wo, èpè la máa fún yín. Bàbá wa, ẹgbẹ́ kọ̀ọ̀dù àti gbé kọ̀ọ̀dù, bá a sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́ mọ́ àwọn Yorùbá wo Yorùbá.
Ẹ kú dédé àsìkò yìí. Wá sùlùhù, ẹ ṣe wọn mọ́lé, ẹ pa wọ́n.
Ọjọ́ mẹ́ta, ẹ kú ètò náà.
Ẹ ṣeun.
Ọlọ́run gbàdúrà wa.
Àṣẹ.
Ṣe rí gbogbo tó ṣẹlẹ̀, kọ́lọ́run bá kàn ṣàánú wa ni.
Àṣẹ.
Ṣe rí, kọ́lọ́run má dojú tì wá nílẹ̀ Yorùbá.
Àṣẹ ooo.
Ṣe rí, Kò sí ẹbí tí mo sọ ní ìjẹta ní orí òtò yín pé nílẹ̀ Yorùbá, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta òun ni.
Kó má sùlùhù wa.
Ẹtẹ́ni Kìrìsìtẹ́nì kó má bínú mùsùlùmí, kí mùsùlùmí ó má bínú Kìrìsìtẹ́nì, kó ní sẹ̀sì ó má bínú ara wọn. Báwọn bàbá yẹn ṣe jọ ń lọ ayé ń gbà yẹn nìyẹn tó fi ń yẹ wọn. Ẹgẹ́ tí mi sìn níta bá fi lè sọ wípé ẹnìkan ni bó ṣe wà yẹn, bí ìgbà tó ṣe pé bóyá pé à ń là lọ́lọ́run ọba lọ́wọ́ nìyẹn. Ọlọ́run ọba tó wà yìí kì í sọba ẹnìkan náà. Ọlọ́run ọba tó wà yìí kì í sọba ẹnìkan. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbà pé bá ẹlẹ́sìn tí ń ṣe.
Bàbá wa, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́.
Kọ́lọ̀ lókun ni kó gbàdúrà wa ni sẹ́rí.
God bless you. Ọ̀rọ̀ ẹ̀sìn ṣẹ́yìn tó wà lẹ́yìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tó wà lẹ́yìn. Mo fẹ́ kí Yorùbá ká get it right. This is not about religion. Wọ́n ní àwọn ẹni sùúrù sà.
Mùsùlùmí lè mi, èmi ò dẹ̀ tako ìrú, èmi ò dẹ̀ tako ìrú.
Èmi ṣe Islam fún, mo ṣe Islam fún at least 45 years.
ìrú ẹkùn Tí ó bá sí ìrú ẹkùn nílẹ̀ Yorùbá, kò sí Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ìrú ẹkùn, Náà sì ní Yorùbá.
ìrú ẹkùn la fẹ́.
No ìrú ẹkùn, no Yorùbá. Ẹgẹ́ tí mi ń sìn.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe wà yẹn, ẹni tí ó bá ti lè gbà, tí ó bá ti lè gba ìrú ẹkùn, kó wọ bòmíì lọ.
Kó máa lọ Sambisa àbí Sókótó.
Ó lè lọ lóyìnbó, ó lè lọ sẹ́niwẹ̀ẹ́. Ẹgẹ́ tí mi ń sìn.
Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àṣẹ.
Ọlọ́run ó gbà, Ọlọ́run ọba ò ní dójú tì wá nílẹ̀ Yorùbá.
Ok, bàbá wa.
Ọlọ́run ó sì bá wa sí pẹ̀lú ìrọ̀rùn.
Àṣẹ.
Okay.
Ẹ ṣé. Gbogbo ẹ̀yin Muslim Christian, wọ́n ní káwọn jọ pawọ́pọ̀ lé ìlú ẹkùn lórí o, káwọn gba káwọn lérò ẹkùn wọlé, kọ́ máa wá wá sùlùhù, kọ́ máa wá ṣe yín mọ́lé, kọ́ máa pa yín, kọ́ pa yín, kọ́ gé yín lórí, kọ́ gé yín lọ́rùn. Ẹ bá wa gbóhùn sókè, wá sùlùhù. À ń gbọ́ yín sà.
Hello.
Hello, à ń gbọ́ yín o. Màmí Olúwakẹ́mi, thank you, God bless you for the super stick. Ọwọ́ yẹn á máa lọ sókè o. À ń gbọ́ yín sà.
Mo kí yín, ẹ kálẹ́ o.
Èmi náà kí yín sà.
Ẹ kú ètò Yorùbá Wuyì.
Yes sir.
Ẹ kú kó lè dá nílẹ̀ Yorùbá.
Yes sir.
Lákọ̀ọ́kọ́, fídíò tẹ́ ń play yẹn, àwa náà ti gbọ́ pé àti gbọ́ fídíò yẹn gbọ́ dáadáa. Ṣé tó bá jẹ́ pé ẹnìkan ló sọ̀rọ̀ yẹn tí kò kí ń ṣe mùsùlùmí, ṣé ìjọba ò ti ní gbé ẹni yẹn?
Wọ́n á ti fò bọ́ta, wọ́n á ti ní kán lọ gbé.
Ṣé ìjọba ò ti ní gbé? Àwọn DSS dẹ̀ rí, ṣé wọ́n ti ní gbé? Ẹ wọ́n sọ fún wa sí pé àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá, wọ́n lágbára jùjọba lọ.
Àbí?
Nǹkan tó ń tà láti sọ fún wa nìyẹn.
Wá sùúrù.
Tó yẹ yín, Eléyìí ò ń ṣe, kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ wọn ń sọ̀rọ̀, wọ́n ń fẹnu tẹ́ńbẹ́lú ìjọba. Tó bá yẹ pé lòmíì Kírísítẹ́nì ló sọ̀rọ̀ yìí, bóyá pásítọ̀ kan ló wàásù tó lọ mú òfin Mósè jáde pé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ pa, ẹ ṣe kinní kan, àbóníṣẹ̀ṣe, wọ́n máa ti lọ gbé wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kí wọ́n sọ tẹnu wọn tán ní lọ́bẹ̀ náà. Ṣé nítorí pé wọ́n wá ìbò ní 2027 ni wọ́n ṣe ṣe kankan fún wọn yìí?
Tinubu ti dúró lórí pé ẹjà fúnra yín.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n fi kún fún
Tinubu dúró dè nìyẹn. Màmí Olúwakẹ́mi, thank you. Ẹ ṣáà ń dà mí super sticker lọ ni, ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ti ní tí bàbá Tinubu ò bá ti lè kọ́ṣọ̀n Sunday Igboho tó fi dára lọ́hùn gbé, ó má expect ìbò àwọn ní 2027.
Aláwa náà ò fẹ́ bò wọn. Ah. Mélòó ni wọ́n?
Ṣe rí ibi tí ọ̀rọ̀ ń lọ yìí? Ṣe rí àwọn mùsùlùmí Haúsá lọ́kùnrin àjà tó náà fẹ́ bá ìrù ẹkùn jà, olórí burúkú ń wáyàn fúnra mi tó yé yín. Ṣé ẹ̀yin tó jẹ́ pé ẹ̀sìn yín ló ń jiyàn gbé, ṣé ẹ̀sìn yẹn ni kí àwọn èèyàn wá papọ̀ mọ́, kí wọ́n bá yín jà, kí wọ́n bá yín
Wọ́n lẹ́yìn Kírísítẹ́nì, ẹ pawọ́pọ̀ káwọn ìjọba rò ẹ̀kọ́ jà.
100%. Ta ló ní ìlú ẹkùn? Ìgbòho, Ìgbòho làwa tẹ̀lé.
So Ọmọ Yorùbá ni yín àbí?
Tó yé yín. Ìgbòho tó Ìgbòho, ọmọ Fúlàní ni mí.
Ọmọ Yorùbá ni yín àbí? Kò sí wàhálà.
Ìgbòho tó
Wàásù.
Òun la tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín? Àwọn Haúsá wọn ti jí. Ṣẹ́rí tí àwọn Haúsá tó ń gbọ́ Yorùbá bá wà lórí ṣóyìn, ó dijọ́ tí wọ́n bá padà sí Ubangiji wọn tí wọ́n ń pè.
Bẹ́ẹ̀ni, Haúsá ò mọ àlà, Ubangiji lọ́mọ.
Tó mú àlà kúrò, ọjọ́ ìnáwó máa tó lójútùú kó padà sí Ubangiji wọn tí wọ́n ń pè. Ṣó yé yín? Ẹ fi àlà lọ́rùn lẹ̀, Ubangiji yín.
Ẹ padà sí
Ẹ padà sí Ubangiji yín. Ṣó yé yín? Tó àṣírí kan wà ń bẹ̀ yẹn. Ọjọ́ tí àwọn Haúsá bẹ̀ sí sọ̀rọ̀ tí wọ́n lo Ubangiji, ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀. Kọ́ máa sọ̀rọ̀, tó máa fẹ́ dárúkọ Ọlọ́run, kọ́ máa lo Ubangiji wọn, kọ́ fi àlà sí. Tó yẹ Ubangiji làwa mọ̀ táwùsá máa ń sọ.
Haúsá máa ń sọ tẹ́lẹ̀.
Nọ́bẹ̀ sí sọ àlà.
Bàbá mi, ẹ mọ tactics tí wọ́n ń lò, ẹ kì í jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá tó ń wò mí. Tactics táwọn èèyàn ń lò, ẹ̀yin náà fi ṣírò ara yín. Ké èmi jẹ́ bàbá kan sìn, ẹnìkan jẹ́ bàbá kan tó ọmọ tí bàbá yẹn wá bí, ọmọ yẹn wá kí n bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ó yan bàbá ẹ̀ lódì, ó wá ń pè mí ní bàbá. Èmi náà bímọ tèmi o. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ question àkọ́kọ́ fún lọ́wọ́ yín. Tí àwọn ọmọ mi bá pè mí, tí ọmọ tí ó fi bàbá tiẹ̀ tàràkà tó bá pè mí fún the same thing, ta ni màá kọ́kọ́ dá lóhùn?
Ẹ máa lé, ẹ máa tẹ máa gbọ́ngbẹ ni. Ẹ máa gbọ́ngbẹ, máa lé dànù, ẹ máa lé tẹfẹtẹfẹ kúrò ní ọ̀dọ̀ yìí.
Tí ìbá tiẹ̀ le, màá kọ́kọ́ dá ọmọ tèmi lóhùn náà. Bàbá tí ó bàbá tiẹ̀ tó wá pa tì yẹn, ṣé inú bàbá tiẹ̀ yẹn máa dùn sí? Tactics tó máa ń lò nìyẹn. Tó máa kọ́ wọ̀ ní
Ṣèbí ṣìkà ò nìyẹn, ṣèbó lárí fídíò ẹ̀ nígbà tí ò tí ì di Boko Haram, ṣèbó tàn wọ́n ni, ṣèbó Ló ń gbé ní kiri.
Ó tàn wọ́n ni. Wọ́n máa kọ́kọ́ tàn yín pé Ọlọ́run tí yín, bàbá yín tẹ̀ ń pè, àwọn òrìṣà yín tẹ̀ ń pè, wọ́n á kọ́ ní kẹ́ bá wọn jà náà, tó máa ń kàn yín níkòó.
Àwọn bàbá yín yẹn ò ní lè gbèjà yín. Haúsá ò kì í pe Allah, Ubangiji làwùsá máa ń pè. Yorùbá ò kì í pe Allah, Elédùmarè la máa ń pè. Wọ́n wọlé Haúsá, wọ́n gba Ubangiji lọ́wọ́ wọn, wọ́n fún wọn ní Allah. Wọ́n wọlé Yorùbá, wọ́n gbé Elédùmarè, wọ́n fún wa ní Allah. Àti jí, Haúsá ti jí, Yorùbá ti jí. Sambisa lè máa land gbẹ̀yìn.
Ẹ rí ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jẹ́ kí àwọn Haúsá kí wọ́n bẹ̀ sí pé Ubangiji wọn, wọ́n má pe Allah mọ́. Anything tí wọ́n máa ń sọ, kọ́ bẹ̀ sí pé Ubangiji.
Ubangiji.
Ẹni tó máa ṣẹlẹ̀ tó yé yín. Ubangiji làwa mọ̀ lẹ́nu àwọn Haúsá.
Ọlọ́run tí wọ́n.
Ubangiji làwa gbọ́njú mọ̀. Kò sí nǹkan tó ń jẹ́ wàláì Allah, wàláì kíní kan mùsùlùmí láì. Ubangiji làwùsá máa ń sọ.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ ńlá ni.
tó yé yín. Ọ̀sán kò orúkọ Ubangiji dẹ̀ lọ, tó lè jẹ́ pé Allah ni wọ́n ń pè, gbogbo ẹ̀dẹ̀ dojúrú nísìn tí wọ́n ti wá já. Ẹ rí i pé àṣírí àwọn Boko Ìsìlámù yẹn, àṣírí ẹ̀ ti tú. Tó ti yé yín, à ní fi sábẹ́ àwọn sọmọ, àṣírí Ìsìlámù ti tú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òun ni wọ́n ṣe ń kọra mọ́, òun ni wọ́n ṣe ń kọra fáwọn fẹ́rù ẹkùn, wọn ráyè ọpẹ́rẹ́tì mọ́.
Bẹ́ẹ̀ ni, wọn ráyè ọpẹ́rẹ́tì mọ́, á dà fún yín.
Wọ́n ṣe ń kọra mọ́rù ẹkùn. Àti pé ta lọ lọ́hùn ẹ bá àsọ̀rọ̀ mọ́ yẹn pé kó ṣọ́ra ẹ̀, because àwọn people yẹn wọ́n sì máa padà wá, wọ́n sì máa padà wá ní ọ̀nà míì. Wọ́n ti bọ́ta, wọ́n ti bẹ̀ sọ pé àfi táwọn bá rí gbé, pé dandan àwọn gbúdọ̀ gbé.
Kán lọ gbé, kán lọ gbé.
Kọmíṣánná Ọ̀yọ́ police dẹ̀ ti sọ pé tẹ bá fẹ́ file case against Tani Olohun, ẹ máa bọ̀ ní Ọ̀yọ́.
Ẹ máa bọ̀ lọ́yọ̀ọ́.
Ẹ máa bọ̀ lọ́yọ̀ọ́. Tó yé yín? So kìíní yẹn sì ó máa gé ìyá apá wọn. Ẹ máa jíyàn gbé, ẹ máa gbé yàn sọ́kọ̀ orúkọ, ẹ wá sọ pé kì í ṣe kidnapper. Kí ni agbésùmọ̀mí? Tó bá tán orí Tani Olohun gbé lọ, tó bá rí gbé lọ sínú mọ́tò yẹn, tó bá pa, tó bá jùnù, wọ́n máa sọ pé àwọn ọmọ kan pa ẹ̀ ni. Tó bá sọ pé Nigerian police ni àwọn tó wá, wọ́n á ní kí ni plate number wọn, ohun tó máa fi máa attack nìyẹn.
Ó ti di unknown gunmen, gangan gunmen.
Unknown gunmen. So
Ẹ ṣe, bàbá wa.
Tí nǹkan míì bá wà lẹ́yìn kidnapper, ẹ pè wọ́n bẹ́ẹ̀. Tára bá ń ta wọn, kára máa ta wọ́n.
Ó dùn wọ́n, ó dùn wọ́n, ó dùn wọ́n. Ẹ dára lórí TikTok, ẹ send heart me ká lè bá rí yín gbé wọlé. Mi fẹ́ kẹ́ report, wọ́n máa report page mi, so ẹ send heart me kí n lè gbé yín wọlé. Ẹ send heart me kí n lè gbé yín wọlé. Ẹ jọ̀ọ́, ẹ send, bá send heart me, máa gbé yín sókè. Mi fẹ́ kán report page mi. Ubangiji náà gbà lọ́wọ́ Haúsá, wọ́n fún wọn ní Allah. Ṣé ọ̀rọ̀ ta lọ́lọ́run yẹn dùn wọn o. Mo tún wá ń ro kinní kan. Ẹ dákun tó yọ Ọlọ́run, màmí, ẹ ní sùúrù, ẹ fún mi ìṣẹ́jú kan. Mo ń ro kinní kan lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Ẹ bá wa lóhùn tó fi ń gbọ́ wa ń sàlẹ̀. Ẹ bá wa lóhùn. Mo ń ro kinní kan lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Mi mọ̀ bóyá ẹ̀ ń rí bí mo ṣe ń rí. Ìyá ta lọ́lọ́run láti dìde sí ọ̀rọ̀ ta lọ́lọ́run, kó má jẹ́ wípé ọmọ ológo ńlá, kó má jẹ́ pé ọmọ ológo ńlá ni ta lọ́lọ́run. Mi mọ̀ báwọn èèyàn, bóyá ọ̀rọ̀ mi ń clear sí i, bóyá ta lọ́lọ́run, bóyá ọmọ ológo ńlá ni wọ́n ṣe wò pé àtòkú àtàyè ẹ̀ ó máa wúlò fún nǹkan kan. Tó o bá gbàgbé pa pé ẹ lè rẹ ọ̀pá nǹkan, tó bá múra sọ̀rọ̀ ara ẹ̀, àtòkú àtàyè ẹ̀, because wàhálà yẹn ti pọ̀ jù. Ṣé ta lọ́lọ́run nìkan ló ń sọ̀rọ̀? Òbọ̀ kan ti bọ́ta lẹ́yìn ànánsìn tó tún gbé wọn ṣépè. But why? Ẹ rí i pé tó máa gbé ta lọ́lọ́run, gbogbo Nàìjíríà ló máa ń mì. Ṣé kìí ṣe pé ògo ńlá ni ta lọ́lọ́run gbé wá sáyé? Ẹ gé mi bíi, ẹ bá mi send ta lọ́lọ́run àti ìyá ta lọ́lọ́run. Ṣé kìí ṣe pé ògo ńlá ni ta lọ́lọ́run gbé wá sáyé, tó wá wò pé àtòkú ọmọ ológo àtàyè ọmọ ológo, gbogbo ẹ̀ ló wúlò? Why ta lọ́lọ́run every time? À ń gbọ́ yín mà.
Mo kàn nífẹ̀ẹ́ wo nǹkan tí mo send sí yín, mo send nǹkan kan sí yín lórí WhatsApp.
Ok, màámi, máa wọ. Ẹ ṣe gan, ẹ ṣe.
Ok, no problem.
Mi mọ̀ bóyá àwọn èèyàn rí rò bí mo ṣe rí rò yẹn o, bóyá àwọn èèyàn rò ó bí mo ṣe rò yẹn. Why ta lọ́lọ́run every time?
Ìyá mi, mo ti ok, ẹ ṣé, God bless you. Why Ta lọ́lọ́run every time? Àwọn tó bá dẹ̀ gbé Ta lọ́lọ́run báyìí, ògo yẹn máa búyọ, everybody gbúdúgbúdú. Ta lọ́lọ́run sì àti governor àti everybody ló ní contact ẹ̀, ló ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ nísìn. Ṣé kìí ṣe pé kíní kan ò jẹ́ kí Ta lọ́lọ́run rí ògo yẹn lò? Táwọn wá òpó jẹ́ ká bẹ́ẹ̀ lò ó. Ẹ lọ bá wa gbóhùn sókè.
Hello.
Àwa pẹ̀lú yín sà.
Ìyá wa Yorùbá o.
Yes sà, ń gbọ́ yín sà.
Ẹ kalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú. Ọlọ́run bàbá wa fún yín, Ọlọ́run bàbá dúró tì yín o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ bíbí ìlú Ìgbòho ni mí. Sẹ́ńgẹ̀ tọ̀rọ̀ mi ṣe rí ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wọn pọ̀. Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún yín nípa Ìgbòho lálẹ́ yìí.
Nípa ìlú Ìgbòho.
Ṣe rí àdúgbò tí, bẹ́ẹ̀ ni, àdúgbò tí wọ́n ti bí mi, wọ́n ti bí olóyè. Mọ́lẹ̀ lè fi máa lọ sílẹ̀ àwọn olóyè. Sọ̀rọ̀ mi yé. Ṣe rí ohun tí ò yé wọn pọ̀. Tí wọ́n bá pọ̀ ní, kò sẹ́nì kankan tí ó dìtẹ̀ olóyè. Torí tí wọ́n bá ti ń dìtẹ̀ báyìí, ògo rẹ̀ wọ́n máa búyọ sí wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àdúgbò olóyè gangan, ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Tí wọ́n bá bí alágbára, alágbára kan bá kú níbẹ̀ lénìí, wọ́n ó bí alágbára mẹ́sàn-án tẹ̀ tí ní mọ ohun tí wọ́n máa jẹ́ ó dìgbà tí wọ́n bá dàgbà. Tóbìnrin tóbìnrin ni Mọdékè ní àdúgbò wa. Tí wọ́n bá alágbára kan bá kú níbẹ̀ lénìí, wọ́n ó bí alágbára mẹ́sàn-án tẹ̀ ní tí mọ ohun tí wọ́n máa jẹ́. Tó yẹ pé nígbà tó ń kálukú bá ń dìde, Tó sì máa dìde, máa ń dàgbà, wọ́n sì máa mọ̀ pé ẹni yìí ní agbára báyìí, Ọlọ́run jogún agbára fẹ́ni, Ọlọ́run jogún agbára.
máa ń dàgbà.
Ká tó wá pé ìdílé àwọn olóyè, tí olóyè bá wà ní àárín ọkùnrin, èmi tí mo ń pè yìí, tí bá tó bá wà láàrin ọkùnrin, ohun kan bẹ tí n bá sọ fún olóyè, olóyè ó wu ẹ̀yìn pé ẹni tọ́mọ̀ mi délé lé ní.
Bàbá wa, ẹ má go deeper lórí ọ̀rọ̀ yẹn sà.
Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ń bẹ̀ ni pé fúnra ara wọn ni wọ́n fúnra wọn lóògùn jẹ.
Àṣẹ.
Kò tí yín, mo ti send the first note kan sí yín. Ẹ lọ gbọ́ ẹ̀yìn Sákìrù ẹ̀yìn ké tí mo tẹ̀ ní forúkọ rẹ̀ sí yìí, Sákìrù kan, Sákìrù lòun náà máa ń bú olóyè ńgbà kan. Ó máa ń bú olóyè nígbà kan. Ó ti dá wọn léṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí olóyè níta lọ́lọ́run. Òun àti Saheed Shittu jọ máa ń bára wọn jà.
Ok.
Ṣe ti rántí ẹni Amẹ́ríkà ní Ọ̀kan lọ́mọ.
Ẹ mo ti rántí. Mo ti rántí. Ọ̀kan lọ, ó ti padà sí school tiẹ̀, ọmọ ọlọ́mọ.
Sákìrù kọ̀ọ̀kan lọ́mọ yẹn ti wá, ó ti kódà lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí, pẹ̀lú bí wọ́n ṣe ṣe àbòsí, tí wọ́n ṣe ṣe everything. Ẹ lọ sí péjì ẹ̀, kẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ yẹn, kẹ́ lọ gbọ́ nǹkan tuntun, kẹ́ lọ gbọ́ gbogbo bó ti mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn tán ni mo wá sórí prógámù ọ̀dọ̀ yín báyìí ní ìsìnlálẹ̀. Ṣe rí Ọlọ́run yìí sí lẹ́yìn alábòsí. Ṣe rí àwọn tí wọ́n ń pera wọn ní Ìlọrin heritage yẹn, gbogbo àbòsí tí wọ́n ṣe pẹ̀lú Ìlọrin Emirate àbí kí wọ́n ń pa àwọn yẹn náà, àwọn ògo Ìlọrin, gbogbo ẹ̀ ní Sákìrù yẹn fọ́ sí wẹ́wẹ́ ló sọ mẹ́.
Kai, ó ti get start, ó padà get started.
Gbogbo ohun tí wọ́n fẹ́ wá gbé Sákìrù, tí wọ́n fẹ́ wá gbé, wọ́n tí wọ́n fẹ́ gbé ta lọ́lọ́run, tó jẹ́ pé pẹ̀lú àbòsí, kó tó di pé Ọlọ́run fi olóyè sí sá.
Ọwọ́ mi ló tẹ̀ o. You can't trust them o. Ó yé mi. You cannot trust them o. Trust Muslim at your own peril. Ẹni tó wà lórí TikTok, mo fẹ́ gbé yín wọlé torí àwọn gbé àwọn wèrè yẹn ni. Ẹ bá gbóhùn sókè sà.
Hello, ẹ kálẹ́.
Ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí.
Àsìkò ni ẹ kú ètò.
Ìjọ ń ṣètò yìí.
Ọ̀dọ́ ọgbà ìṣe gan. Tani ń bá Gbòho forí gbárí? Tani ń bá bàbá Tinubu forí gbárí? Alágbà tí bá wọn forí gbárí ò ní rù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ tí bá wọn forí gbárí, àyà ní fi wọlé gbùrù. Ọ̀tá Yorùbá, ọ̀tá Sunday Igboho, àyà wọn fi wọlé gbùrù.
Àṣẹ o.
Wọn ò ní rọ́nà lọ.
Àṣẹ, àṣẹ.
Ẹ rá àwọn tí wọ́n bá ní àwọn ò fẹ́rù ẹkùn, wọ́n lọ lu wọn.
Next available bus, Kano Street.
Wọ́n lọ sílùú wọn bí wọ́n ti wá. Ilẹ̀ Yorùbá la wà. Gbogbo tó ń ṣe, wọ́n ń jakoro ni.
Bẹ́ẹ̀ni.
Àkóró ṣẹ̀gbẹ́ tí nǹkan bá gbóyàn, ètí ìṣe wọ́n ń jakoro lọ́wọ́ ni. Gba ẹ̀mí àgàgà yóò kó omi tó wà yẹn. Ló kì í ṣe ààyè rẹ̀.
Ẹ bá wa mute, ẹ ti dé o TikTok.
Ọlá pé wọ́n sì wà ń bẹ̀ yẹn iná ni wọ́n fi ń rí gbogbo tí wọ́n ń ṣe náà fi ń rí sí. Wàláì ó yẹ káàbọ̀ yà ká bá dé kí irú àwọn tó máa ti wá ká máa bójú wọn jẹ́lẹ̀ kan náà ni. Ká máa bójú wọn jẹ́lẹ̀ kan náà ni. Ẹ̀yin gba ọlá pé òun fún láyè ní máa dáná sun wọn lónìí, wọn láyà o. Ọlá pé wọ́n ń ṣe, wọ́n ń ṣe, wọ́n mú jẹ náà fi ń ṣe náà ń ṣe yẹn. Ìta ni Ọlọ́run kó sì múra dáadáa, gbogbo wọn tó padà wá. Tí ó bá múra dáadáa, tí ó bá múra dáadáa, àwọn tí ẹ tó súnmọ́ náà wọ́n tó rán sí i torí pé àwọn alábọ̀dé.
Ta lọ́lọ́run, ẹ̀gbọ́n ta lọ́lọ́run tó sọ pé ló máa pa ó lóun ló máa fà á lé wọn lọ́wọ́, ẹ̀gbọ́n ọmọ bàbá ẹ̀.
Yorùbá lélẹ́yìn o, ṣẹṣẹ́ rí ọlọ́mọdé ká gba èsì ká gbà àgbàsódì irú náà lọ ló sa Haúsá tẹ́ lọ pa ọba yín ẹ̀gán lọ ń pa gbàǹgì yín ẹ lọ pa.
Àwọn náà pọ̀ bá wọn o.
Ẹ̀yin lọ pọ̀ bá yín.
Ṣe ṣú ọ̀pẹ ẹ̀gbọ́n ta lọ́lọ́run pé ìyẹ́ ò yọ̀jú nínú igbó?
Tí wọ́n bá yọ máa lè.
Ẹ sọ pé Fúlàní kan ló bẹ̀rẹ̀ ìyẹ́ ẹ̀gbọ́n ta lọ́lọ́run.
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ Yorùbá, kò lè ṣẹlẹ̀ Yorùbá tiwa. Ṣẹ́gbà tí wọ́n ti pín Ìlọrin, wọ́n ti pín mọ́ọ̀dọ̀ wa tán, káwọ́ òṣìṣẹ́ oṣù náà, káwọ́ ojú ọ̀sẹ̀lẹ̀. Gbà tí wọ́n á pín mọ́ọ̀dọ̀ wa tán, káwọ́ ojú tó máa dánwò. Ẹ̀mí àyókù mẹ́yẹn.
Wọ́n ní wọn fẹ́ rẹ̀ ẹkùn àwọn ọmọ káwọn gan ní iṣẹ́ tí ẹkùn ṣe yẹn, ó ní wọ́n lára àwọn bàbá wọn. Ẹ mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ nínú oko Ògbómọ̀ṣọ́ yẹn, gbogbo wọn ti ganu, oníkálukú ti ganu kalẹ̀, fẹ́ gba sí ẹ̀. Ìwé ẹkùn ló já ráǹkì wọn bá mi ẹ̀ ní dààmú.
Jọ̀ọ́ jàre, irú ẹkùn náà ló máa fọ́ wọn lórí pa.
Àṣẹ.
Wọ́n ń tanra wọn ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá yá, àwọn fúnra wọn náà máa kẹ́rù náà máa wọnú òkun lọ.
Àṣẹ, àṣẹ.
Nínú igbó Sambisa ni gbogbo wọn máa kú sí.
Sambisa straight, gbogbo wọn pátá mò ń wo táìmù ni.
Bẹ́ẹ̀ ẹ rí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ mọ nǹkan tó ń bí àwọn mùsùlùmí yẹn ní. Ta ni Ọlọ́run ló kù ojú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ẹ̀sìn wọn irọ́ tán pa fún wa. Hello.
À ń gbọ́ yín sà.
Òun ló kù ojú nǹkan tó ká wọn lára nìyẹn.
Ó dùn wọ́n, ó dùn wọ́n.
Ó ń dùn wọ́n. Nígbà tẹ́lẹ̀ ń bọ̀ wá ààrẹ ṣèyàn, ẹ wọ bàtà ọlọ́pàá, ẹ wọṣọ ọlọ́pàá.
Ọlọ́pàá tó wọ slippers pẹ̀lú no plate number mọ́tò.
Mọ́tò tẹ kò ní nọ́mbà. Tẹ́ ẹ bá gbé ta lọ lọ́run lọ tán bá lọ pa gbo ọwọ́ gbogbo ọ̀nà fẹ́ wá sí. Wọ́n á ní ọ̀nà sójà.
Ọ̀nà sójà ló pa wọ́n lèmi ṣe ń pariwo.
Pé èmi àrò bàbá wa Tinubu kó jọ kó bá a dì pẹ̀lú àwọn ará Ìlọrin.
Wọ́n ti ya wèrè, wọn náà wọ́n ní dìbò fún Tinubu.
Ní òfin wà kí òfin wà
Tẹ́lẹ̀ náà ẹ̀ lè dìbò fún Tinubu, Àtíkù lè máa dìbò fún, àwa náà mọ̀.
Wọ́n ti wú ẹlẹ́sìn àti Kìrìsìtẹ́nì ni o, Kìrìsìtẹ́nì lèmi, àmọ́ pátápátá kankan náà jọ ní gbogbo wọn. Wọ́n ti ń bú Kìrìsìtẹ́nì, wọ́n ti ń bú ẹlẹ́bọ láti bí 40 ọdún tàbí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ̀rọ̀, wọ́n ń ṣe tiwọn lọ. Ó ń wá sọ kékeré fún yín, kò tí ì pọ́dún 2 o, ẹ̀ tí wàá fẹ́ kú. Táwọn ms bàbá jáde kò tí ì pọ́dún 2.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wàá ní gbogbo ẹ ẹdẹ ń sọ fúnra ara yín pé máa pa wá ni.
Wọ́n sọ.
Tí a máa ti rí bọbí tán ti ní kẹ́ máa pa wá yìí.
Wọ́n ti sọ ànábì ní apá ni wàá tùlù.
Mọ́ bẹ̀, ẹ tilẹ̀kùn mọ́ wọn bẹ̀. Wọ́n kò zúhù, ẹ bá wọn jà, ẹ jà wọn lógun. Wọ́n kò zúhù, kẹ́ mú wọn lẹ́rú.
Nẹ́tíwọ̀kì yìí ò lọ, nẹ́tíwọ̀kì yìí ò dá mọ́ ni o.
Wọ́n zùrúhùm, kẹ́ tilẹ̀kùn mọ́ wọn málé, ẹ séde mọ́ wọn. Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, wọn gbọ́dọ̀ lóko, wọn gbọ́dọ̀ lọ ọjà. Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ ní yín ta. Ẹ séde mọ́ wọn.
À ń gbọ́ yín sà.
Ẹ̀ ń béèrè pé ṣé Kírísítẹ́nì ṣé wọ́n fara mọ́ àbí
Mi ì dédé béèrè, wọ́n ní kí àwọn Kírísítẹ́nì àtàwọn Muslim pé it is time táwọn apawọ́pọ̀ táwọn máa fi lé èrò ẹkùn lọ. Kírísítẹ́nì sọ pé tán ní Jésù jí àgbàdo.
So ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín lénìí. Ṣé rí Kìrìsìtẹ́nì gangan òun náà ní pé kí wọ́n pa. Ṣóye yín? Kìrìsìtẹ́nì gangan ní tájẹ́sì tí wọ́n pa.
Ṣe wá rí ẹ, ó ti pẹ́ tó ti intimidate àwọn Christian, torí pé ìfẹ́ òun ni Christianity mú wa. So àwọn fẹ́ peace.
Ẹ jọ, ṣé ẹ ń gbọ́ lórí YouTube o? Bàbá mi yẹn kà bèrè torí TikTok wà yìí, ẹ mọ̀ pé ẹlẹ́sẹ̀ ń tíríkì. Ẹ̀yin tó wà lórí YouTube àti Facebook, ṣé ẹ ń gbọ́ àwọn tó sọ̀rọ̀ lórí YouTube, lórí TikTok? Elétí kànàwọ̀ kànàwọ̀ bíi etí ajá. Ṣé ẹ ń gbọ́ àwọn tó sọ̀rọ̀ lórí TikTok o? Ká tó wá tùrú hù yín. Ṣé ẹ ń gbọ́ àwọn tó sọ̀rọ̀? Ẹ máa sọ̀rọ̀ yín nìṣó náà.
So Christian gangan ni target, but wọ́n rò pé àwọn ti gba ọkàn gbogbo àwọn tó jẹ́ tó tún wá jẹ́ ìṣẹ̀ṣe. Ẹ ẹ pé ẹlòmíì ó ń bọ Ifá, ẹ tún di tẹ̀sílẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì ó ń bọ Ògún, ẹ tún di pé ó lọ sí mọ́ṣáláṣí.
Ó lọ sílé kéwú.
So gbogbo máa ń ṣe ẹsìn náà pé àwọn ti kán kó alẹ́ Yorùbá. Táwọn wá gbé agenda àwọn jáde síta, Christian gangan ni target fẹ́ pa. So kí wọ́n lè máa pe Allah tí wọ́n fẹ́ pè.
Wọ́n ń pè.
So Christian ò lè ever sọ wípé kí ìlú ẹkùn pé kó má ṣiṣẹ́.
Ẹ wọ́n pè wọ́n ní àmọ́ bí àwọn Christian máa rí. Ẹ̀yin Christian ẹ wà ní comment section, wọ́n ń pè yín o, kẹta wọ́n pọ̀ pẹ̀lú àwọn.
Ṣiṣẹ́ rí àtìgbà tí mo ti kéré, over 40 years ago, òun ní orí òkè kan wà ní Ìbàdàn, ọkùnrin nìkan ló máa ń lọ bẹ̀. So láti ní wọ́n máa ń gbé agenda Usman Dan Fodio, wọ́n máa ń gbé sí orí ọ̀tà ká máa gbàdúrà kí Ọlọ́run kó ba ìmọ̀ ẹ̀ jẹ́ nílẹ̀ Yorùbá. So ó ṣe pẹ́ tá a ti máa ń gbà ládùúrà kí Ọlọ́run kó ba ìmọ̀ Usman Dan Fodio jẹ́ ní Akínkẹ́mi ní Ìbàdàn.
Ẹ má dárúkọ ọbẹ̀ tó lórí burúkú ni wọ́n.
Kò sí tí wọ́n ṣe.
Tọ́.
So láti máa ń gbà, ó ti pẹ́ láti máa ń gbàdúrà yẹn. Ẹ wá wo ọ̀nà bí tí Ọlọ́run fẹ́ gbé
Tọ́lọ́run gbà wá lọ àwọn ms bàbá jáde.
Tá a ti máa ń gbàdúrà yẹn fúnlẹ̀ Yorùbá pé kọ́lọ́run kó má yẹ kí ogun àwọn Fúlàní kò borí.
Kò borí wa.
So Christian gangan ni. So ìsìn yìí, ó yẹ kí àwọn CAN and other Christians kí wọ́n káwọn gan jáde pé all this kẹ́ máa intimidate ẹlòmí. Tí Christian bá dẹ̀ jáde tán,
AK success.
Ó bá tún lágbára. So ìfẹ́ dẹ̀ ni Christianity mú wa.
So ẹ̀yin gẹ́gẹ́ bí Christian nísìnyí, ẹ wọ́n ní kẹ́ darapọ̀ mọ́ àwọn olàkà yìí, wọ́n ní Ìrù Ẹkùn sí terrorist organization, wọ́n ní kẹ́yìn àti Christian kẹ́ dáwọ́ pọ̀. So ẹ fẹ́ tẹ̀lé wọn, ẹ fẹ́ fàtúlù.
Àwa náà la dá ìwé ẹkùn lẹ̀, Christian ló dálẹ̀.
Ẹ wọ́n ní kẹ́ wá pawọ́pọ̀ lẹ́lẹ́bọ làwọn Christian àwọn, àbí kí la wá fẹ́ sọ báyìí? Wọ́n ní ẹ pawọ́pọ̀.
Gbogbo àwọn tí wọ́n ń jáde tá sọ wípé àwọn ò fẹ́ ìwé ẹkùn yẹn, àwa ni ká dá ojú wọn mọ̀. Ilẹ̀ fẹ́ ṣù, àwa ni ká dá ojú wọn mọ̀.
Ẹ má bẹ̀. Mr. Adipo, ẹ gbóhùn sókè, ẹ ti ń go deeper. Mr. Adipo, ṣe wà ń bẹ̀? Mr. Adipo, orí péjì wa kò sáyè ń bẹ̀.
Ṣé gbọ́ mi?
À ń àdètún pẹ̀lú mi, ó yà, ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah o.
Olúwa yóò máa dúró tì yín o.
Àṣẹ.
You are my mentor, you are my everything.
Ah, Ọlọ́run ṣàánú ẹrú ẹ̀.
Eégún mọ ní èèyàn mọ́ iṣẹ́ tẹ́ ń ṣe. Ọlọ́run á di ládé.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní fọmọ ṣe o.
Àṣẹ.
Ẹ ní fọkọ ṣe o.
Àṣẹ.
Ṣé rí Tani Ọlọ́run, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí Tani Ọlọ́run. Tani Ọlọ́run tó bá ṣe kó lówó lọ́wọ́ ni. Tá a bá mú Sunday Olóyè Sunday Ìgbòho nílẹ̀ Yorùbá, Tani Ọlọ́run ló kàn.
Olókàn àlọ́ ògo ta lọ́lọ́run yẹn, ó yẹ kí ìyá ẹ̀ dìde sógo yẹn.
Náà kò ṣe àwa ló yẹ ká dìde, àwa ló yẹ ká dìde.
Ẹnìkan ti kọ́ ní Ìbàdàn should rise up for their golden son.
Ká fa Tani Ọlọ́run lé Sunday Olóyè Sunday Ìgbòho lọ́wọ́. Ntí Tani Ọlọ́run ṣe, mélòó wa ló lè ṣe? Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ká máa gbógun ti àwọn mùsùlùmí pé owó tẹ́ ń kó lọ ìlú Nàìjíríà ló yẹ kẹ́ mọ́ fi túṣe.
Saudi. Ọ̀rọ̀ rẹ̀.
Akọni èèyàn ní Tani Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àìlówó lọ́wọ́ àti ọmọdé tó jẹ́ nì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá wa Sunday Olóyè Ìgbòho kó mú Tani Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ. Iṣẹ́ tí àwọn alálẹ̀ gbé lọ́wọ́ ló ń ṣe. Òun ló bẹ̀rẹ̀ gbogbo ìfẹ́ wọ̀nyí.
Ó lo 90 days ní àkàtà àwọn wèrè yẹn, kò dẹ̀ sẹ́, kò sẹ́ irú mọ́lẹ̀, kò sẹ́ irú mọ́lẹ̀.
Wọn àkúrò wọn ṣe rí ìyà tó ń jẹ yẹn, ó tẹ̀ tí ń dọlá fún.
Bẹ́ẹ̀.
Ìyẹn tí mo fẹ́ sọ pa ṣe ráwọn mùsùlùmí, abọ̀rìṣà lámú ní mùsùlùmí, wọn ń ṣe ẹlẹ́sìn gidi.
Wọn ò bọ̀rìṣà, wọn lórìṣà, àwa la bọ̀rìṣà, bọ̀rìṣà lèmi.
Òrìṣà ni wọ́n bọ̀.
Wọn ò bọ̀rìṣà, oṣù gidi náà ń bọ oṣù gidi.
Ṣìgìdì náà nìyẹn.
Ẹ̀hẹ́, ṣé oṣù gidi kọ́ lórìṣà? Òrìṣà tiwa, àwọn bàbá wa lòrìṣà, ẹni òrìṣà dá.
Lọ́nà kì í ṣòrìṣà tiwa. Ẹlẹ́bọ ni wọ́n.
Aláwa lẹlẹ́bọ, àwa irú èmi sẹlẹ́bọ ni mí.
Bàbá kan wà.
Oníṣìgìdì làwọn, ṣìgìdì àlá.
Ẹ̀gbọ́n mi dáadáa. Bàbá yẹn wà láyé jọ, imam ni. Tó bá lọ yídì, sẹ́wọ̀n kí tó bá lọ yídì, wọ́n máa ń kọ́ ebè. Wọ́n máa ń kọ́ ebè tó máa gbé tí ẹni tí ìmáàmù máa gbé àwọn wọlé. Àwọn àgbà mùsùlùmí wọ́n á jẹ́rìí sí. Ẹ sọ fún àwọn tó bá mọ tí mo sọ yìí kán jẹ́rìí sí. Tó bá kọ́ ebè yẹn, àwọn ìmáàmù á gbé àwọn wọn lé lórí. Ní abẹ́ awọ wọn yẹn, lórí ebè yẹn, ẹ̀ẹ́dùn àrá ni wọ́n máa ń fi síbẹ̀.
Ah! Wọ́n fàjà.
Mo fi Ọlọ́run Elédùmarè búra. Bàbá yẹn ló sọ, ó gbàgbé ńjọ́ kan, ó gbàgbé, wọ́n ṣe yídì tán, ó gbàgbé. Tó bá ní òun gbàgbé kó mú ẹ̀dùn àrá yìí o. Ẹ béèrè lọ́wọ́ tí wọ́n bá ní purọ́, àwọn tó jẹ́.
Ẹ gbọ́, ṣe ti gbọ́ sí ọ̀rọ̀ yìí o? Mi ò gbọ́ o.
Àwọn tó jẹ́ ògidì mùsùlùmí. So ṣe rí òkúta tí wọ́n ń lá yẹn, òkúta tó ń sọ méṣù yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n mú àwọn máa fi sí abẹ́ awọ.
Tó ń sọ sáwọn àṣetánì.
Ẹ gbọ́, wọ́n ń pa kájì nígbò fá, kí àwọn náà ń ṣe? À ń pa kájì nígbò fá, à ń sọ̀kò sí àṣetánì, kí àwọn náà ń sọ? Wọ́n sọ̀kò sí àṣetánì.
Tọ́ ti gẹ́sà pẹ̀lú.
Wọ́n ń ṣe wọ́n àmọ́ Ọlọ́run o, èṣù pọ́nbélé.
Wọn bàbá wa, ẹ ń ṣe Yorùbá, ọmọ èṣù lèmi, àṣetánì làwọn ń bọ.
No, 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 ẹ ṣe mọ̀, ó ti ewé ti dára.
Àṣetánì ni tiwọn. Ẹ mọ̀ ẹ̀kan darú kọ́ darú pọ̀ mọ́ ṣàpà fún wa. Ọmọ èṣù lèmi, èṣù wuyì lórúkọ mi. So àṣetánì làwọn ń bọ àti ṣìgìdì, wọn ò bọ òrìṣà.
So ṣe rí àwọn aráàlú, wọn ṣe tán tí wọn ò tẹ. So gẹ́gẹ́ bí mo kàn fẹ́ ká mọ̀ ní pé kò ní ṣẹ̀sìn gidi lẹ̀sìn mùsùlùmí o. Wọ́n máa ń kẹ́ ẹ má rò pé bóyá irọ́. Ókè, tó bá ṣe odò Ọ̀ṣun náà ń lọ, tá a ní gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń bọ̀ lódò Ọ̀ṣun, ẹ fárun abẹ́ yín, ẹ fárun abíyá yín, ẹ fárun orí yín, kí ni wọ́n máa sọ? Ṣé ká máa lọ odò Ọ̀ṣun, ká ní ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fárun abẹ́ yín, ẹ fárun orí yín, ẹ fárun abíyá yín, ìyá Ọ̀ṣun fẹ́ lò ó, kí ni wọ́n máa sọ?
Tọ́ wọ́n á gbẹ̀rù kó Nàìjíríà, wọ́n á lọ fa fún ṣìgìdì ní Saudi.
Wọ́n lọ, wọ́n fi dúdú bò wá lójú ni o. Ó dẹ̀ ti ó ti
Ó ti ká. Ẹ ṣeun bàbá wa, ká tún gbé kọ́lẹ̀ lómi. Ó ti padà káàsì. Ẹ dẹ́kun irun orí wọn tí wọ́n ń fà pẹ̀lú ara ẹ̀pọ̀n wọn tí wọ́n ń fa ní Saudi, bó náà ń kó sí? Mo kàn ní kí n béèrè ní o. Ẹ̀yin tó bá jẹ́ mùsùlùmí, àwọn ọmọ ẹ̀pọ̀n yín tẹ́ fá ní Saudi, bó lẹ kó sí? Ẹ̀kàn kó dálẹ̀ tí yín mà ti bá yín. Ẹgbẹ́ wọn ẹ̀pọ̀n yín lẹ̀ kalẹ̀ fún wọn Saudi, ẹ kárí orí yín, irun abíyá. Àwọn obìnrin náà fáwọn abẹ́ wọn. Ogúndé àgbákọ̀mọdé ẹ máa gbó sókè.
Báwo ni iṣẹ́?
Àwọn bàbá mi ẹ̀ ní ṣe àgbákò.
Elédùmarè àtúbọ̀ máa gbà fún yín.
Àṣẹ Èdùmàrè, àṣẹ wà, àṣẹ.
Ní ìṣe.
Ẹnìkan láwọn ti rí documentary kan, ọ̀rọ̀ tó bàbá yẹn sọ, à ń gbọ́ yín.
Jẹ́ kí n máa sọ̀rọ̀ àbí?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Àdúrà yẹn á gbà, inú yẹn á dùn, ọkàn yẹn á balẹ̀. Ọlọ́run Elédùmarè, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé lórí ilẹ̀ Yorùbá.
Elédùmarè, mi náà dúpẹ́ o, ẹ̀yin náà dúpẹ́ o, mo dúpẹ́ Elédùmarè.
Mo dúpẹ́ o.
Mi náà dúpẹ́.
Àwọn alálẹ̀ Yorùbá, mo dúpẹ́ o. Bàbá Akíntóyè, mo dúpẹ́ o. Olóyè Sunday Adéyẹmọ
Adéníyì, mo dúpẹ́ o.
Àdúpẹ́, àdúpẹ́.
Àwọn alálẹ̀ tó ń tì lẹ́yìn wọn ní padà láéláé o.
Àṣẹ, àṣẹ.
Àdúpẹ́ fún iṣẹ́ ṣe lánàá fún àwọn ará Ìlọrin bìkọ́ orí àná yẹn, mo rò pé bóyá ta ni Ọlọ́run náà ṣe fún àwọn ọlọ́pàá yẹn náà ṣe fún.
Àwọn ọlọ́pàá yẹn ni o, wọ́n máa pa wọ́n lánàá ni, àwọn Ìbàdàn tó ń gbọ́ nǹkan kan.
O tó ṣe méjì bíi 5 minutes or 10 minutes, nǹkan á ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ pé àwọn mẹ́rin ò ní lọ, bẹ̀tẹ̀ àwọn èèyàn lè ṣe pé àbíkọ́ kú o, bẹ̀tẹ̀ àwọn mẹ́rin ò ní lọ.
Ọ̀n lè dédé pé.
Because wọ́n ti handcuff wọn already síbẹ̀. Dúpẹ́ lọ́wọ́ wọn.
Àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo ṣìgìdì ṣìgìdì Ìlọrin, ṣìgìdì wọn ti tẹ́.
Wọ́n ti tẹ́.
Wọ́n ti gbómi lọ.
Wọ́n ti tẹ́.
Ó ti gbómi lọ, ẹgbàá mo sọ fún yín o.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ́jú ló kù láìpẹ́, everybody á rí.
Bẹ́ẹ̀ni.
Jẹ́sí Tani Ọlọ́run, àwọn èèyàn ti sọ̀rọ̀ ń pa ẹ̀. Ògbó ẹ̀ ti búyọ already. Ògbó ẹ̀, worldwide recognition ni, kò sẹ́ni tó mọ̀ ọ́ sí. Tó bá gbé sínú concept, wọ́n máa rí. Tó bá gbé sínú
Yes. Ọlọ́run ó wà ní Google, ó wà ní Wikipedia.
Gẹ́gẹ́ bí sìn,
Even one of Russia senator post ẹ̀ lánàá, ó post Tani Olohun, Russia senator.
Kí ló tún wá kù? Kí ló tún kù? Jẹ́ ní nǹkan tó kàn tó ń kàn máa nídìí bẹ́ẹ̀ ni pé kó yà lọ lo bóyá ọjọ́ 7 nínú ìṣà nínú kòkó tiẹ̀, nǹkan tó nídìí nìyẹn. Ẹni fọwọ́ kọ̀ ẹ́ ní àwọn tó gbé tiẹ̀. Irú àwọn tó wá lánàá yẹn sì, ó yẹ kó ti máa lọ, wọ́n ti wá ń bẹ̀bẹ̀. Wọ́n ti ń wá, wọ́n ti máa kọ lẹ́tà pé afẹ́ kọ́jọ́ afẹ́ rí. Eléyìí tó máa wú fún wọn, kó ti máa wú fún bẹ́ẹ̀. Ibẹ̀ ló ń kọ̀, ibẹ̀ ló kọ̀ fi gọ́ra ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tó ṣe ẹ náà ó lè kú da. Ẹ̀sìn wọn tó ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, òun ló fẹ́ kó ṣẹlẹ̀.
Wọ́n ṣe ẹlẹ́yà.
Yorùbá land now, alálẹ̀ oṣù. Gbogbo wọn tó ṣẹlẹ̀ is not ordinary. Àwọn alálẹ̀ kan máa ṣiṣẹ́ yẹn lọ.
Àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́.
Ẹ̀jẹ̀ bìmọ̀ tá à ń súnmọ́ àwọn alálẹ̀ yẹn, bìmọ̀ náà làwọn náà ń darí ìwà tó ń ti wà lẹ́yìn. Ìgbà àwa náà ti ṣe, àti ṣe fún wọn. Àti ṣe bẹ́ẹ̀ wọ́n dárí ìwà ìgbà ìmọ̀ ní. Nǹkan tó ń dẹ̀ ti wá sínú ẹ̀ ní já ò mọ̀. Yálà àwọn tó ń sọ pé ìlú ẹkùn, ìlú ẹkùn, eléyìí tó ṣẹlẹ̀ lábẹ́òkúta ń sì, ẹlòmíì máa tún kú kó dọ́dọ̀ lánàá wọn ti ṣe pépè. Orí ẹ̀ ló máa kú síkúlẹ̀ tó mọ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ ní sábẹ́òkúta.
Ah, ẹ lọ wo lórí péjì mi ni mo ti post látàárọ̀, mo ti post látàárọ̀. Èrò pọ̀, over 15,000 èèyàn ló join ìlú ẹkùn lábẹ́òkúta, 15,000.
Ẹni tó lọ́run fẹ́, tó lódùmarè fẹ́, tálálẹ̀ fẹ́, wọ́n ti yàn nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n lọ kú dànù.
Ìrù ẹkùn ní sẹ́ẹ̀.
Ó gbà fún lóye ẹ, ẹlẹ́dàá lọ sí ní kì í jẹ́ pé kì í kúrà.
Tó máa lọ, ẹ máa lọ Sambisa tàbí Sokoto, ẹ bá ti fẹ́ rú ẹkùn, Sokoto straight.
Tó bá ti rí tírèènì kọjá tó wájú ẹ̀, ọ̀run làlà, kò sí wàhálà. Àwọn kọ́ ló nílẹ̀, àwọn lánìí nǹkan wá. Ó dẹ̀ ló wá sọ pé o fẹ́ kí mi létí, o sọ pé o tún fẹ́ máa tún gbúrò yàrá tí mò ń gbé fún mi, kò possible.
Bẹ́ẹ̀ni.
Táwọn bàbá wa bá gbọ́, kí lè kó gbọ́, ọpọlọ náà lò fún wa. Òun ẹni pé Ọlọ́run ó ṣe bàbá wó lọ́wọ́ gbogbo ibi tẹ́ bá wà, alálẹ̀ náà lẹ́nu ilẹ̀ rẹ̀ fún wọn. Ìwé tó tí yóò bá kà yẹn, òun ló gbé wa dé tá à ń gbé yìí. Tó bá ti primary six gan ló wà tó ti mọ́ "My name is so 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 so", ó ti kàwé. Òun tó wà fẹ́ everybody. Àwọn ìran tó ò níran yìí, lílọ náà máa lọ.
Lílọ ní.
Òun ló ń ta US imam àbí UK imam náà ń pè yẹn.
Useless lè mọ̀mù, useless lè mọ̀mù, olójú bí mọ́tò tó lásídẹ̀ǹtì.
Wọ́n ló dákú ní kóòtù. Bóyá ìyàwó nìyẹn, bóyá máa kú jẹ́ pé nǹkan tó fẹ́ sí, ó ti pè fúnra rẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti láti fún ẹ̀kọ́ tẹ orí ti ń fọ̀ wọn ná. Ìyẹn dẹ̀ lọ́dẹ̀ máa fà lọ. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa kúrò nílẹ̀ yẹn. Onílẹ̀ ọmọ ọkọ ti dé. Onílẹ̀ ti dé, ilẹ̀ máa gbalẹ̀. Gbogbo àwọn tó jẹ́ Yorùbá tó ń lò ìbí sílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa gbóná mọ́ ọ lára.
Àṣẹ.
Ó máa gbóná mọ́ ọ lára ni wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n ní lọ́mọ máa lọ láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Olóyìnbó, àwa àfàdúrà ní ìlẹ́yìn lọ lọ lórí bẹ́ẹ̀.
Ire òyà mi.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ẹ bá mi like ètò yìí. Ẹ̀yin tẹ́ ti follow wa, ẹ follow wa, ẹ follow wa, ẹ follow wa. Àwọn èèyàn pọ̀ tó fẹ́ wọlé. Ẹ follow wa, ẹ bá wa gbósùkè bàbá wa. Ẹ tẹ subscribe button, ẹ tẹ notification bell yín sí all. Ẹ ní sùn, bàbá mi nìkan wà lórí fóònù. Ẹ subscribe sí YouTube channel Yorùbáwùyí, ẹ subscribe sí Ìrìnkèrindò Yorùbáwùyí, ẹ follow mi lórí Facebook, TikTok, everywhere you go. Ẹ jóye MTN. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ kálẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí o. Christian dẹ̀dẹ̀ yìí o, ṣé èrè ìpínlẹ̀ fẹ́ àbẹ́fẹ́ ẹ fẹ́ parapọ̀ mọ́ àwọn àfà?
Tẹ bá wo orúkọ mi, Ifápòǹdà ni tí ò pé méjì.
Fápòǹdà, ó kọ bàbá mi kan nìyẹn.
Ifápòǹdà làwà. So ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń dẹ́ láyé, orí Ifá ló.
Orí Ifá ni, Ifá ni.
Ẹ ṣe mà, ẹ ṣe mà. Ṣe rí, màá máa sọ lórí ètò yìí gbogbo ìgbà. Ìfọ̀kànbalẹ̀ adésílẹ̀ Yorùbá lágbọ́dọ̀.
Àṣẹ.
A ní láti Kwara padà lọ́wọ́ Fúlàní.
Àṣẹ.
Ẹ̀yà
Bẹ̀rẹ̀ àwọn nuisance yẹn wà.
Kò sí nǹkan tá a lè ṣe tá a bá ti gbàbẹ̀ yẹn, ó máa ní bó ṣe jẹ́. A ní láti gbà. Mi fẹ́ ó kú lọ títí, but kí n kàn sọ ní short.
Ó yé wa, ó yé wa. Ṣó yé yín, ọmọ Yorùbá? Ṣó clear?
Òun ló máa fọkàn wa balẹ̀. Ẹ kú ètò mà.
Ẹ ṣeun gan, bàbá mi. Ọ̀rọ̀ tí yóò kí n pẹ́, mo mọ̀. Ẹ tó fẹ́ sọ̀rọ̀ lórí TikTok yẹn, Mr Julius táwọn ni.
Yorùbá ò jẹ́ kú iṣẹ́ mà.
Ẹ káàbọ̀.
Mo fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ káwọn ọmọ Yorùbá gbé ìgbésẹ̀ lórí ẹ̀ lórí case yìí.
Ó dáa.
Ẹ rí, gẹ́gẹ́ bí òfin, káwọn ọlọ́pàá yẹn tó wá, wọ́n gbọ́dọ̀ gba approval ní police headquarter ní Ìlọrin. Ṣé wọ́n ní approval yẹn? Nígbà tó bá gba approval yẹn, tó bá ń wọ Ìbàdàn, wọ́n gbọ́dọ̀ lọ sí police command Ìbàdàn, kán lọ drop paper yẹn ń bẹ̀, wọ́n á sign all necessary documents. Ṣé wọ́n gbà á? Nígbà tó bá kúrò ńbẹ̀, wọ́n á wá sí divisional police officer tó wà wá sọ́dọ̀ divisional police officer tó náà wà ní territory yẹn or area commander tó wà ní territory yẹn, wọ́n á drop paper fún in case tí anything bá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn fún backup. Gbogbo yẹn ni wọn ò ṣe. Ẹ jẹ́ kí àwọn civil rights wa nílẹ̀ Yorùbá àtàwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ strong petition sí president àti IG kan investigate matter yìí. Tó bá yẹ kán rí ọmọkùnrin yẹn gbé lọ lánàá, wọ́n á pa á tí
Wọ́n á pa ni.
Because gbogbo òrìn tó ń rìn yẹn, ó wà illegal. Gẹ́gẹ́ bí nǹkan tí gbogbo gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí commissioner of police Ọ̀yọ́ State gbé lánàá yẹn, kò aware, ọ́fíìsì ẹ̀ wà aware àpapọ̀ ọlọ́pàá yẹn wọ̀lú. Then commissioner of police Ìlọrin, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó gbé yẹn, kò aware pa àwọn people yẹn ń bọ̀. So tí ṣe tí wọ́n bá ṣe léyìí, tí wọ́n bá kàn lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n sì máa ṣe míì. Àti pé bí wọ́n ṣe ń ṣe tó ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá yẹn, ò kì í ṣe ọlọ́pàá lójú tèmi.
Ẹ wojú wọn ni, ẹ wojú wọn bó ṣe rí ni. Wọ́n wà, ojú wọn wà hiding, ojú wọn wà hiding.
Wọ́n lọ hire wọn ni. Kò yẹ kán jẹ́ kán lọ lánàá yẹn, ó yẹ kán arrest wọn, kán tẹ̀ try wọn lọ́yọ̀ọ́ State fún attempted kidnapping. Nǹkan tó yẹ kán charge wọn fún nìyẹn, because gbogbo nǹkan rìn yẹn wà illegal. Because tó bá ṣe léyìí, tó bá lọ bẹ́ẹ̀, ẹ̀ ó lágbára díẹ̀ o. Ó yẹ ká gbára wálẹ̀ ńlẹ̀ Yorùbá o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ká kọ some petition sí president, then inspector general of police, kán investigate wọn. Ṣé wọ́n ní paper, wọ́n ní normal documents tó yẹ kí wọ́n ní lọ́wọ́ kan tó wọ Ọ̀yọ́ State? Wọ́n gbé mọ́tò wá, no plate number, wọ́n mú bíi tout, wọ́n slippers.
Slippers.
So wọn kì í ṣe ọlọ́pàá lójú tèmi. Tó bá dẹ̀ jẹ́ ọlọ́pàá ni wọ́n lọ hire àwọn, they are kidnappers. Ẹ jẹ́ rí pé Ìlọrin yẹn, kidnapping ó rampant ń bẹ̀. Ó rampant ń bẹ̀, they are kidnappers.
Ẹ bá wa tẹ 444, ẹ bá wa sọ ní Yorùbá, bàbá mi. Yorùbá, Yorùbá ni ẹ sọ, Yorùbá.
Contribution tèmi nìyẹn, ká má jẹ́ kọ́rọ̀ yẹn lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn civil rights wa tán máa ń sọ̀rọ̀, wọ́n jáde.
Wọn ò ní sọ̀rọ̀ ní sùkú, wọn náà ń bẹ̀rù wọn. Gbogbo wọn ò lè dàbí Yorùbá wuyì, wọ́n bẹ̀rù wọn. Wọ́n gbogbo wọn ló ń bẹ̀rù, gbogbo wọn ò lè dàbí Yorùbá wuyì. Níbo ẹ ṣe bá gbó sókè. Tó bá yẹ pé irú ẹkùn ló lọ fún yàn kan lọ́rùn mọ́lẹ̀ ni, ẹ bá ṣe láwọn ṣòwò rẹ, àwọn Very Dark Man, àwọn bàbá Fálànà tí máa gbé wọn ti máa bọ́ta, wọn máa sọ ẹ ti máa láwọn gbogbo àwọn news TV tó ti máa gbé wípé kinní kan. Wọn ò ní sọ̀rọ̀, wọn wèrè mọ mọ́tò wọn, mọ ọkọ̀ ìyá wọn, wọ́n bẹ̀rù wọn bíi. Ẹ bá gbóhùn sókè, ẹ ṣe bàbá mi.
Ọ̀gbẹ́ni ọmọ òṣèré pààrọ̀.
Ẹ ní ṣe àgbákò.
Ẹ kú iṣẹ́ mà.
Àjọ ń ṣiṣẹ́ ni o.
Ṣe rí ọ̀rọ̀ ta lọ́hùn, àwọn Muslim Ìlọrin yẹn, wọn ò lọ́pọlọ ni. Tí wọ́n bá lákìyèsí gidi ni, ó yẹ kí wọ́n notice pé yẹ̀yẹ́ yẹ̀yẹ́ wọn ò pọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Tọ́jọ́ tó ti gbé ta lọ́lọ́run ni wàhálà ti dé bá ẹ̀sìn yẹn. Ìwàhálà yẹn ti pọ̀ jù. Ẹ bá notice látẹ̀yìn wá,
Látìgbà tó ti gbé Tani Olohun ní àkọ́kọ́ tó kọ́ pè é báyìí ni wàhálà ti dé bá wọn. Wọ́n ń yẹ̀yẹ́ wọn káàkiri ni. So àdẹ́ ó ta lọ́wọ́ tún jẹ́ nìkan tó yẹ pé òun ló túbọ̀ lọ àwọn yẹn lójú gan, tó jẹ́ kójú àwọn yẹn là gidi gan.
Pa eléyìí nà.
So ìbínú yẹn ló wà lára wọn.
Ẹ bá wa mute, ẹ bá wa mute nàta lélẹ́yìí. Máa tó pàrọ̀ tó wọlé sí o, kí ló ṣẹlẹ̀? À ń gbọ́ yín jàre.
Tó yẹ kí wọ́n rí gbé lánàá yẹn ni Ọlọ́run Yorùbá wuyì, wọ́n máa pa ọ̀bọ yẹn.
Wọ́n máa pa ni.
Wọ́n tó dé lọrin.
Ojú wọn yẹn le.
Wọ́n á dẹ̀ jòkó ẹ̀nù. Torí bí wọ́n ṣe wá yẹn, ìwà wọn tó wá, ìwà kidnapper ni.
Alágbàkó làwọn tó yẹn. Alágbàkó.
Ìwà tó wá lánàá, ìwà kidnapper ni. Ìyẹn bẹ́ẹ̀. Ṣẹlá àwọn Fúlàní tó láwọn nídìí wọn láti ro ẹkùn yẹn, bóyá wọn ò wo, ṣé wọn ò wo Abẹ́òkúta lẹ́nìí ni.
No, wọn ò lè láìkì ìró ẹkùn náà. Ẹ mọ̀ pé Ọ̀yọ́ tí wọ́n ti kó, Ògbómọ̀ṣọ́ tán ti kó wọn jọ kínní àná, àwọn bàbá wọn fẹ́ gba owó, ṣùgbọ́n ìró ẹkùn sọ pé kò sí tó jọ.
Ìró ẹkùn bá mákẹ́tì jẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, ọjà ti cast.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà. Àágùn ò nídìí wọn. Ẹjọ́ wa ti nídìí ìró ẹkùn, ìró ẹkùn náà ò nídìí ẹ.
O fẹ́ mi, mi ò like mi, mo hate ẹ. Kí ni wàhálà
ń bẹ? Sokoto, kọ́ gba Sokoto lọ.
Next available bus, Sokoto straight.
Èyí tí ó bá lọ Mali, kó lọ Mali.
Sambisa.
Èyí tí ó bá padà sí Sudan níbi tó ti wá, wọ́n padà síbẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ká mọ iye àwa tá a wà. Bàbá Tinubu go ní ìdìbò wọn.
Mélòó ni wọ́n?
Mélòó ni wọ́n?
Mélòó ni wọ́n? Mélòó ni wọ́n gan ló ní PVC?
Mélòó lè ra wọn?
Ọ̀ ní PVC ilé kéwú.
Ìdìbò wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kọ́ ló máa ní kí bàbá Tinubu wá wọlé. Ìbò wọn kọ́ ló máa ní kí bàbá Tinubu wá wọlé.
Àwọn báwo, ta ni wọ́n?
Wọn ò tí da ọkọ̀ mọ̀, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìró ẹkùn on top ni.
On top ni ìyá rẹ̀ ṣe ni bàbá mi.
Ẹ wo card lẹ́yìn. Mo wò báyìí.
Ẹ rí lórí péjì, mo wà lórí péjì Yorùbá Wuyì náà. Àwọn èèyàn wo fídíò yẹn lórí péjì. Ẹ ṣeun.
Ó ṣáà.
Igbó.
Orí péjì náà mo ti wò.
Èrò yẹn pọ̀, ó pọ̀.
Ó ṣáà.
Ó pọ̀.
On top ó pọ̀ jù.
Ẹ yẹ kí tún ṣó ẹ lẹ́ẹ̀kan sí. Màá ṣó fídíò yẹn sìn. Ẹ ṣeun. Fídíò tó bá wa yìí sọ mo níbi bíi. Ẹ kì í ṣó ẹ fún yín. Ẹ tẹ́ wà lórí TikTok, àwọn tó yẹ tẹ́ máa bọ̀ lórí YouTube. Ẹ torí Ọlọ́run ẹ wà nílùú òyìnbó gbogbo yín. Ó ní fídíò yẹn ni. Ẹ wo èrò.
Tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ tóní fún wa, ẹ̀ńtà bá yẹn ní kọ̀mándáǹtì máa sọ fún yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ní discipline. Kì í ṣe pé kákẹ́ máa ṣe gàràgàrà kí àdúgbò tó mo jẹ́ wọ́n ti train mi, mo ti ní ID card. Federal government máa yàn àwọn tó máa wá ṣe fún wa wá, wọ́n train yín, gómìnà sọ fún tó máa kó wa sí, wọ́n sì train yẹn. Tó bá ti ń parí train yẹn ní local government, wọ́n mọ̀ fún kálukú ní ID card yẹn.
Ẹ wo èrò Yorùbá Wuyì náà ló.
Gómìnà ọdẹ ẹ̀sìn tó fún wa, wọ́n fún wa ní báyìí. Wọ́n dẹ̀ mọ̀ sọ tó máa fún wa lóṣooṣù tí wọ́n fi support wa. Tọ́ra níyàwó alọ́mọ. Èmi ò wá ní fẹ́ kọjá pé torí bá ti ní àdìkàdì rẹ kò jọba fún wa, ẹ wá mọ gbàyàwó yàwó, a máa lọ dàdúgbò rú. Torí pé ìkẹta dálẹ̀ yìí, tá a bá ṣe dáadáa, àwọn civil defence inú ọjà náà tó máa ń ṣe tẹ́lẹ̀, gúgúrú defence la máa ń pè wọ́n, bàbá tó ń ṣe dáadáa tó mọ tó ń ṣe.
No be lie.
Federal perfect, wọ́n ti wà ní gbogbo Nàìjíríà ń sè, tá a bá ṣe dáadáa, àti ní àwọn ọmọ ní Delta, àní wọn lẹ́dọ̀, àwọn tí orí omi gbogbo náà wà ń bíbà.
Ẹ wo àwọn èèyàn páàkì mọ́tò lórí bridge, wọ́n dẹ̀ dúró, wọ́n ń wo ìwẹ̀kùn sálẹ̀. Olóyè, ẹ máa gọ́ṣẹ́ fún mi, ẹ̀dá ẹ̀ láìkẹ́ ẹ máa gọ́ṣẹ́ fún mi, ẹ ṣe ní gọ́ṣẹ́ fún mi, ẹ ní gọ́ṣẹ́ fún mi, jẹ́ tí n bá mú yín, tí n bá gbá yín mú, tí n bá gbá yín mú, olóyè, ẹ máa gọ́ṣẹ́ fún mi, bá gbóhùn sókè. Ògún gbọ́, olóyè wa gọ́ṣẹ́ fún mi, kò sí bóyá fẹ́ ṣe. Ẹ gbóhùn sókè o.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ni.
Ṣe rí àkọ́kọ́ kí olóyè kọ́kọ́ lọ fi sínú ọkàn wọn pé kán lọ mọ̀ lọ́kàn ara wọn. Eléyìí ń ṣe pé ẹ mi ní nǹkan kan lọ́kàn, mi ní kíní kankan lọ́kàn, ọ̀rọ̀ mùsùlùmí ò rí bá wọn. Ọ̀rọ̀ wọn ò rí bá wọn.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ń lọ sílé olóyè yẹn.
Kán má lo inú mímọ́ tó lọ́wọ́ fún àwọn, kán má fi wé àwọn fún yẹn o. Kán lọ mọ̀ pé àwọn àfáà yẹn wọn fẹ́ràn àwọn. Láì kán máa wá sílé yín, kán máa ka àlùkùránì mẹ́wàá mẹ́wàá, èrò ló wà ń bẹ̀. Wọ́n ń retí Kó lóye jábọ́.
Bẹ́ẹ̀ni.
Kán lè ṣe ìjẹni.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ìlú ẹkùn tó wá ń jáde pé àwọn olórí ẹkùn yẹn, ìlú ẹkùn yẹn, nígbà tó bàbá Tinubu approve ẹ̀, kò dùn mọ́ wọn láti lẹ̀ tẹ́tẹ́lẹ̀.
God bless you. Ọ̀tá ọ̀rẹ́ ò ní di ọ̀tá lójijì, ọ̀tá ni tẹ́lẹ̀.
Ṣùgbọ́n nígbà yẹn náà, wọ́n kàn gba kádàrá náà ni pé president approve ẹ̀, kò sí náà fẹ́ ṣe. Kò sí, kò dùn mọ́ wọn tẹ́tẹ́lẹ̀.
Kò dùn mọ́ wọn.
Wọ́n kàn gbà tipátipá ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn báwọn. Ẹ wá rí bàbá tí ó ṣe tí tó ṣe tí dá lóbi bí ṣọ́ọ̀ṣì oko tó ṣe parí parí ẹ̀sìn.
Tí kànáà wọn kànáà wọn.
Tó ń pariwo wákùlùhù wákìlì kankan. Ìwà tí wọ́n wù láti kékeré wọn, ìwà yẹn náà ló bá wọn dàgbà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ lọ wo ìgbẹ́ wọn, ẹ rí pé wọn jíyàn, wọn jẹ́ nǹkan kan náà yìí. Orí bàbá yẹn, ó yẹ ká fi gbá bọ́ọ̀lù ni. Ká bá tójú ẹ̀ yọ dàtà yẹn kíbọ̀. Ká forí ẹ̀ gbá bọ́ọ̀lù. Tó wá di last thing, ẹ̀yin àwọn tá a jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká lọ múra.
Ẹ lọ múra. Àwọn pípẹ́ bá wa jagun o, wọ́n máa jagun.
Eléyìí ń sọ̀rọ̀ eré o, ẹ jẹ́ ká lọ múra. These people, they have mission. Ṣùgbọ́n mission tí wọ́n ní yẹn, mo fẹ́ràn wa búra lálọ́bà tí wọ́n kẹ́rù wọn kúrò nílẹ̀ Yorùbá.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Ifá, àṣẹ Irúnmọlẹ̀, àṣẹ àwọn ìyá mi.
Àṣẹ Ọ̀rúnmìlà. Lálọ́bà tí wọ́n kẹ́rù wọn kúrò nílẹ̀ Yorùbá.
Àṣẹ wà.
Torí pé kí ni tẹ́ntẹ́ni tàkìtàǹtàkàn àwa la ní ẹnìkan kì í bẹ́lẹ́nu nínú ju àmúyẹ. Ẹ̀yin ní ẹbí tẹ́ ti rìn wá inú gbọ́dọ̀ rẹ̀ ń tọ̀ kiri. Ẹ̀tọ́ délẹ̀ Yorùbá.
A lè gbà yín láàyè.
In tó wù wọ́n ní pé kán múlẹ̀ Yorùbá yẹn, kán gbà á pátá, kán mọ̀ ṣe bó ṣe wù
They want Yorùbá land without Yorùbá people.
They want Yorùbá land.
They want Yorùbá land without Yorùbá people.
Bẹ́ẹ̀ ni, èmi mọ̀ sọ fún yín pé ó ti late fún wọn, it's too late.
It's too late.
Ó ti late. Yorùbá wì wàláì, ó ti late. Elédùmarè ó ti late. Ìdí ni pé àsìkò tá a wà yìí, social media ni. Ṣẹ́rí tẹ́ bá tó nísìn, tẹ́ tó fura, ẹ wò kí ni yẹn happen a seconds, èyí tẹ́ wà lamẹ́ríkà ti ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Everybody ń gbọ́ ní. So it's too late for them. Pé ẹ̀yin afẹ́ gbalẹ̀ kan ni ó ti kọjá. Wọ́n lé wọn lamẹ́ríkà, wọ́n lé wọn ní Canada, wọ́n lé wọn ní Australia, wọ́n lé wọn ní Europe, wọ́n lé wọn ní Nepal.
Àwọn Haúsá ń lé wọn, everybody ló ń lé wọn.
Sẹ́yìn nìkan lè wà láyé. Wọ́n ní wọ́n pè é lábì fúnra rẹ̀ títí náà kẹpà fún yín, wọ́n yẹn pamọ́.
Wọn ò lè pamọ́ lórí
ẹ̀ ń tẹ̀ fún káàkiri ayé ni. Ṣùgbọ́n àsìkò ẹ̀sìn yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wàhálà ẹ̀ tẹ́ èsì náà bá ṣe kú, àwọn ẹbí Mọ́mọ́dù ní Saudi ló bá yín ṣe kú.
Kò làjà sí ẹ.
Ẹ̀sìn àwọn ẹbí Mọ́mọ́dù ní Saudi wọ́n bá wọn ṣẹ̀sìn tó kú. Wọ́n ṣẹ̀sìn ní pé wọ́n ṣẹ̀sìn wọn nù sàádé ni. So báwo yìí, ẹ jẹ́ ká máa bá ẹ máa bá ètò bò wá. Wọ́n káàbù kókó nu ayé ni àti ọba tó ṣe etí dá lóbi bí sọ́ọ̀ṣì pé olórí kó wà
lápá. Bí ṣọ́ọ̀ṣì oko. Ẹ ṣe ń gan àbá mi. Wọ́n ní wá tùlù, ẹ pa wọ́n, ẹ ṣe wọn mọ́lé, ẹ pa wọ́n. Irú ẹ̀sìn àgbákò wo lélẹ̀? Ẹ jẹ́ bá mi dáná Tap Tap Send o. Ẹ bá mi lo promo code mi, Abiola223, lákòókò tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, kò ní third party. Àwọn kan tẹ́ fi lè appreciate mi nìyẹn. Àtàrò tẹ́ ti ń wò mí, ẹ tẹ́ ti bá mi lò, ẹ bá mi share fáwọn friends and family yẹn ní kàn lo abẹ́ ẹ screenshot ẹ báyẹn ní kàn lo Abiola 223. Ẹ jọ̀ọ́, àwọn kan tẹ́ fi lè appreciate mi, jókòó tí mo jókòó tí mo wà níbi iṣẹ́ ń sìn, ọmọ yẹn tí màá gbà níbi iṣẹ́ bẹ́ẹ̀ tí ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ já wọlé. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ̀ ní dààmú.
Obìnrin ni mí o, mo sọ fún ẹ lọ́sí o.
Ah, má máa gbàgbé, ẹ má bínú màá mi, ohun tèmi náà dàbí ohun ọkùnrin so.
Hello.
Yes ma'am, à ń gbọ́ yín màmí.
Ẹ kú ọ̀rọ̀ lú o, á dá fún wa o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn ará Ìlọrin yìí o.
Àṣẹ o.
Àwọn ará Lọ́gì.
Àwọn ará Lọ́gì.
Ọlọ́run tí a lọ wa. Ará Lọ́gì ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀, mo sọ fún yín jọ́sí pé tẹ́ ẹ bá mọ Olúsí, mo sọ fún yín ní ọ̀nà Òkè Pòpò.
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tewúrẹ́ ń kó wọn wá ń gbà yẹn, àwọn ọmọ ọkùnrin àtàwọn obìnrin wọn. Tó bá ti fún wọn lóyún, ń gbọ́ padà sí Ìlọrin, gbogbo àwọn ọmọ àlè yẹn ló ti wá dàgbà yìí.
Àwọn náà ń jẹ́ Bello, àìmọye Bello ń lọ.
Àwọn tí wá dàgbà yìí, àwọn ọmọ àlè Ìlọrin yẹn ló ti wá dàgbà. Tí nǹkan bá ti fún wọn lóyún, wọ́n máa ń fún wọn sọmọ ọ̀dọ̀ ni. Tó bá dẹ́ pàdé àwọn tó tí wọ́n bá ti fún wọn lóyún, wọ́n á ní kó máa kó wọn lọ ìlú wọn padà. Wọn ò ní bàbá. Báyìí ṣe ń gbà yẹn nìyẹn, wọ́n á kó wọn lọ, wọ́n á lọ bímọ sílùú wọn. Torí wọn ò ní gbọ́mọlẹ̀. Mo fẹ́ pé ẹ jẹ́ ká kí gbogbo ẹ gbà wá lọ́wọ́ àwọn bàbá bàbá wa, kọ́lọ̀ ń ṣàánú wọn. Kọ́ gbà wá lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Kọ́ lẹ̀ ṣàánú wa lórí tani lọ́hùn, gbogbo tó bá yẹ ká ṣe, kọ́ jẹ́ ká dá dìde fún un. Òun ló jẹ́ kí gbogbo ìṣẹ̀ṣe dìde ńlẹ̀ nígbà tí wọ́n mú jọ́ sí. Òun ló jẹ́ kí ìṣẹ̀ṣe di ńlá kó dàràbà.
Mo dẹ̀ inú mi dùn fún ọba evangelist tó sọ̀rọ̀ lénìí. Ẹgbẹ́ ẹni tó lóun olórí ẹbí wọn, olórí burúkú onílàbí kìíní tí ń pè é.
Ìyẹn ò gbádùn, tí ìyẹn gbádùn ni.
Burúkú wèrè wọn nígbà tó jẹ́ kó bá yá ẹ̀sùn.
Aláwọ̀
ìyá kọ̀ọ̀kọ̀ gbà.
Ó fẹ́ bá ìyàtọ̀ lọ́rùn sùn ni o.
Ìyá tó lọ́hùn kọ̀ọ̀kọ̀ gbà kó máa bá òun sùn ni. Ó ní torí náà ẹgbẹ́ gbà wá, kọ́lọ̀ ṣàánú wa lórí àwọn ará Ìlọrin.
Èmi náà gbọ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kẹ́wọ̀n Ìlọrin máa lọ́n lọ́wọ́ gan àfẹ́ wọn mọ́. Kí Ìlọrin máa lọ́n lọ́wọ́ àfẹ́ wọn mọ́, kó lórí burúkú ni wọ́n ń ṣe èèyàn. Wọn ò láàánú bẹ́ẹ̀ rí wọn o. Ìlọrin kò sí jàǹbá, wọn ò láàánú.
Wọn láàánú o, wọ́n pààyàn ní.
Wọn ò láàánú o, wọn ò láàánú. Kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ wọn ní àfẹ́ wọn mọ́, kọ́ máa lọ́n lọ́wọ́, kó máa lọ pa wọ́n dànù wọ́n pa wọ́n. Kí Sunday Igboho má lọ bẹ̀ mọ́, kó má lọ síbẹ̀, kó má dà sọ́rọ̀ wọn mọ́. Kó má dà sọ́rọ̀ wọn mọ́ o, kó má dà sí mọ́ rárá rárá, kó má débẹ̀ mọ́. Ọlọ́run á gbà wá.
Àṣẹ, ẹ ṣe ń gbọ́.
Ọlọ́run á dẹ̀ tó tẹ̀yìn náà ẹ̀ ní ṣíṣe.
Àṣẹ o.
Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀yìn lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń dún kọ̀ tó ń dáná bí náà, Ọlọ́run á jó wọn.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, á kú ètò.
Àjọ ń ṣètò.
Ọlọ́run á ṣàánú wa, á ní dààmú.
Àṣẹ, ẹ ṣe màmí. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ ru ẹkùn ẹkẹ́rù yín, next available bus tó ń lọ Sókótó, tó ń lọ Sambisa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ ru ẹkùn ẹkẹ́rù yín, next available bus tó ń lọ Kánò, ẹ tẹ̀lé lọ síbẹ̀. Ilẹ̀ Yorùbá lélẹ̀.
Wọ́n á kọjá Kánò, wọ́n á kọjá Kánò tó mọ̀ nílẹ̀ ní Kánò. Sokoto, wọ́n á kọjá Sokoto. Ó nílẹ̀ ó gbó ọ̀rẹ́ ó nílẹ̀ ó gbóhùn àwọ̀ ọmọ rẹ̀. Ó bá wa dá májẹ̀mú lọ́jọ́ sí oníkàkẹ́pẹ́ ọ́ tí ìṣòro bá dé o. Akẹ́pẹ́ ọ́ onílẹ̀ o, dá wa lóhùn àwọ̀ ọmọ rẹ̀. Dá wa lóhùn o onílẹ̀. Àwọn ọmọ Yorùbá ń pè ọ́ o onílẹ̀ o, dá wa lóhùn àwọ̀ ọmọ rẹ̀. Òtá tíwé ní tèkúté lẹ́ o, ọba àwọn ọba, dá wa lóhùn o onílẹ̀ o, dá wa lóhùn àwọn ọmọ rẹ̀. Bá wa sí èyí tí ń ṣe Sunday Igboho lẹ́yìn tó ń ṣíwájú wa ọ̀tá ṣe gbogbo Yorùbá olórí ogun onílẹ̀ o, dá wa lóhùn àwọn ọmọ rẹ̀. Èmi ń sọ fún yín lénìí, mi ò sọ̀rọ̀ látijọ́ yìí ni mo tún wá fẹ́ sọ̀rọ̀ yìí. A ti rí Ọlọ́run dẹ̀ ti fi hàn wá wípé ogun máa wà. Ẹ gbọ́ mi, mo ti rí, mo dẹ̀ ti lálẹ́ láì mọye ìgbà débi pé wọ́n àtàkì airport, gbogbo ẹ̀ ni wọ́n ṣe o. Débi pé àwọn Fúlàní wọ́n á sùn lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí pẹ̀lú AK-47 náà máa fi ṣèrọ̀rì. Wọ́n á máa rìn lórí títì, AK-47 náà máa wọ́n ń pe kíní kan pàǹdùkú ní ìlú òkè. Wọ́n máa di ìbọn yẹn lé lórí ni, wọ́n á tún fi kọ̀kọ́ rùn. Àmọ́ olúborí làwa ti jáwé ẹ̀, àwa la máa borí, àwa la borí gbogbo wọn dandan, ó di dandan pẹ̀lú àṣẹ tọ́lọ́run. Ó nílẹ̀ ó dá wa lóhùn, à ń ké pè ọ́ ó nílẹ̀ Oòduà, dá wa lóhùn àwọn ọmọ rẹ̀. Oníkà bá nítorí ká ké pè ọ́ bàbá wa, à ń ké pè ọ́ ní wákàtí, dá wa lóhùn ẹ̀yin onílẹ̀.
Ó lágbára o, Ọlọ́run ṣàánú fún wa. Libra, ẹgbọ́n sókè. Libra, ẹgbọ́n sókè. Ẹ kú lórí àsìkò, ẹ kú lórí àsìkò.
Ìyá wa Yorùbá wuyì.
Ẹ ṣeun.
Ẹ ṣe, ẹ kú ṣe, Ọlọ́run máa fún yín ṣe lágbára.
Ọlọ́run bá wa ṣe, àṣẹ ìgbìmọ̀ rẹ̀.
Ṣe rí nǹkan tí mo kàn rí sọ́rọ̀ àwọn ará Ìlọrin yẹn ni pé ó ti ń farahàn pé ọ̀tá ilẹ̀ Yorùbá làwọn ará Ìlọrin yẹn.
Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n.
Bí mo dẹ̀ ṣe wà yìí, mi lè allow kí family mi kankan kú ní kankan, àrọ́mọdọ́mọ mi kò gbọ́dọ̀ fẹ́ anybody nílùú yẹn because ìlú èṣù, ìlú bàbá.